Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ lórí topic tí ẹ sọ, tí ẹ ń sọ yìí náà ni èmi fi ń sọ, mo jẹ́ fi rinlẹ̀.
Kí Aláwù olórí burúkú, ajogun ni, ajogun ni Aláwù, olórí burúkú.
Ọba tó dá yín lẹ̀ ń ṣépè fún, kò yẹ kẹ́ máa ṣépè fún ẹ.
Aláwù ládé, Aláwù kì í ṣọba.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ mi.
Inú ààfin lọ́ba ń gbé, inú Kàábà ni Aláwù ń gbé.
Má interrupt.
Ẹ̀rí Aláwù tìgìdì ọlọ́wọ́ méjì ní, olórí burúkú ni Aláwù.
So èmi ń fi rinlẹ̀ fún yín pé
Ẹ má pe Aláwù ní ọba o, adé orí la fi ń mọba nílẹ̀ Yorùbá o. Ṣé Aláwù dádé? Irú adé wo ni Aláwù dé?
Àkọ́kọ́ ni pé èmi fi ń rinlẹ̀ pé ẹ̀sìn Islam tí
Bàbá, mo ní ṣé Aláwù dé adé? Irú adé wo ni Aláwù dé? Àṣà àmọ́ adé tó ń dé nífẹ̀ẹ́ àmọ́ adé tó ń dé lọ́yọ̀ọ́.
Ṣé ìyẹn la tó fẹ́ sọ báyìí sí ni àbí ọ̀rọ̀ ẹ̀sìn ilé ẹ̀sìn Islam la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ ní ọba tó dá àwọn kan, ọ̀rọ̀ tẹ sọ nìyẹn náà. Mo ní ṣé Aláwù dé adé?
Ṣé ẹni tó bá dádé nìkan ló jọba ni?
Yes now, adé orí la fi mọba nílẹ̀ Yorùbá. Tó dábàá sọ pé Aláwù dádé, ẹni láti mú ẹ̀rí wá nu Kùránì pé Aláwù dádé.
Irọ́.
Baba Abdullahi, ṣé ẹni tí ẹ jọ sà, ẹ béèrè question kan sìn, ó sound somehow, tó bá jẹ́ ọmọ Yorùbá ní ẹni, ṣé ẹni tó bá ti dádé nìkan la fi ń là ń pè lọ́ba?
Naam.
Ṣọba, ṣé ẹni tí ò bá ti dádé, ṣé wọ́n máa ń pè lọ́ba ni? Ṣé bọ́ba náà fún ní adé orí la fi mọ́ba, ìrùkẹ̀rẹ̀ la fi mọ́ ìjòyè?
Ẹ ṣe bọ́rọ̀ Yorùbá lásán nìyẹn.
Ṣé wọ́n ń dádé ní Saudi Arabia ni?
Àwọn náà ò dé adé.
Bàbá mi, ẹ má lọ́n tí, ẹ má lọ́n tí sà. Allah, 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 ẹ má jẹ́ kó tì tójú ẹni téèyàn bá ti ń tẹ̀lé, ọmọ èèyàn, ọkọ èèyàn, tójú àrùkọ ẹ bá ti ń tìyàn, ẹni yóò wọ́ ti èèyàn nìyẹn.
Àwọn náà ti gbà pé ọba làwọn
Kí ló dé tójú Allah, Allah, ẹ jẹ́ kó máa dùn mọ́ yín lẹ́nu. Allah o, Allah.
Ìyá, mo ti gbọ́. Ẹ jẹ́ àfi bẹ̀yẹn lẹ̀, ẹ jẹ́ àfi bẹ̀yẹn lẹ̀, ẹ jẹ́ àfi
Allah.
Ẹ má pè ní Olódùmarè, ẹ má pè ní Almighty, ẹ pè ní Allah, Allah.
bẹ̀yẹn lẹ̀. Ó yá, mo ti gbọ́, mo ti gbọ́.
Bí Sàáfàdín ṣe ní kẹ́ máa pè é nìyẹn. Ẹ má pè ní God, ẹ má pè ní Jehovah, kì í ṣe Yahweh.
Ẹ jẹ́ àfi bẹ̀yẹn lẹ̀.
Ẹ má pè lọ́lọ́run, ẹ pè ní Allah. Subhanallah, irọ́ lásán.
All right, ẹ má bínú, Mr. Kabiru, wọ́n kàn try àti ṣàlàyé fún yín ni. Anything tẹ́ bá fẹ́ sọ́nbì, Allah ni, torí Allah kò kí ń ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa, kò ń ṣe Ọlọ́run Olódùmarè.
Ó yá, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
So now now So kí ni nǹkan tẹ́ fẹ́ ẹ ní topic tá a sọ, topic yẹn ni pé olórí burúkú ni Allah. Ṣé ẹ lè fẹ́ dá sí ni àbí èmi tẹ́ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín?
Ok.
Mr. Abdulkabir, ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ ọmọ Yorùbá ni yín?
Mo wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni, Yorùbá ni mí.
Ṣé ẹ lè dárúkọ ìwà burúkú bíi bóyá bíi mẹ́ta sí márùn tí kò dáa, tó yẹ pé téèyàn bá wù, tẹ́ bá ríyàn tó wù, ẹ máa kórìíra ẹni yẹn, tó yẹ pé ìwà burúkú tí ò dáa? Ẹ dárúkọ ìwà burúkú márùn tí ò dáa.
Àá, inú ẹ̀ ni olè jíjà wà, nínú ẹ̀ ni ká pààyàn lọ́nà àìtọ́ wà, nínú ẹ̀ ni ká máa parọ́ wà, nínú ẹ̀ ni ká máa ṣe zìnà wà, nínú ẹ̀ ni ká máa lẹ orúkọ tẹ́ni téyìn ò jẹ́ ká máa lẹ̀ mọ́. Ó ti pé márùn-ún.
Alright, ká máa parọ́, ká máa jalè, ká máa ṣe ṣìnà, ká pààyàn. Ó dà pé kẹtù dárúkọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé márààrún yìí, èyí náà sọ ìwà burúkú ni ọ lóòótọ́, ìwà burúkú dẹ̀ ni, tó yẹ pé tẹ́ bá wá réyàn tó ń ṣe, tó wu àwọn ìwà yìí, kí lẹ máa sọ sí i àbí kí lẹ máa ṣe fún un?
A máa bá a sọ̀rọ̀ pé kó wọ́n ṣe, kó wọ́n hùwà yẹn mọ́ náà ni.
Ẹni tó ṣe ṣìnà, tó pààyàn, tó jalè, irú ẹni bẹ́ẹ̀ ṣe lè mú ní mentor?
Mo ò lè mú ní mentor.
Ẹ lè mú mentor?
Ẹ tí n bá rí pé nǹkan tó ṣe yẹn, tí n bá rí ẹ̀rí tó fi rinlẹ̀ kó ṣe gangan gangan báyìí.
Èmi ò lọ́rọ̀ ẹ nà tó fún nígbà tí mo béèrè àwọn òwò, mi ò tí ì bá yín sọ pé kinní kan, mo kàn béèrè pé téèyàn bá wúrú wà yẹn, ṣé ẹ lè sọ pé ẹ lè múrú ẹni yẹn ní mentor? Torí pé àwọn ìwà yẹn, kéèyàn pààyàn, kéèyàn jalè, kéèyàn ṣe ṣìnà, àwọn ìwà yẹn burú, kéèyàn pààyàn lọ́nà àìtọ́, àwọn ìwà yẹn burú, ó burú. Ǹjẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ kà yẹn pátápátá ni Muhammadu ṣe?
Èmi ò gbà, omi ò lè gbà láíláí.
Ẹ gbà, ẹ dẹ̀ lè gbà láéláé. Ẹ gbà, ó yàtọ̀ sí ẹ lè gbà láéláé. Ẹ gbà torí pé ẹ ò tí ì bá pàdé, ẹ ò rẹ́ẹ̀rí rí, kò jẹ́ kó ẹ lè gbà bọ́ ẹ lè gbà láéláé. Ìtumọ̀ ẹ̀ ní pé tá a bá tiẹ̀ fún yín lẹ́rìí wípé Muhammadu ṣe àwọn nǹkan yìí, ẹ tún ní gbà. So èwo lẹ fẹ́ mú bẹ̀ gangan?
Ó yẹ mẹ́rin wá ká wò ó.
Ẹ̀ ṣé tá a bá fún yín lẹ́rìí wípé ó ṣe tẹ́yìn fúnra yín náà dẹ́ rí ẹ̀ mọ̀, ẹ̀ gbà?
Ẹ mẹ́rin wá nu Quran.
Alright, ẹ ṣe. Ṣe ní Quran lọ́wọ́ ń gbẹ̀?
Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi.
Ẹ bá mi ṣí Quran yẹn sí Quran chapter 3 verse 161.
Ok, Suratu Ali Imran nìyẹn.
Al-Imran, bẹ́ẹ̀ ni.
Verse 161.
161, bẹ́ẹ̀ ni.
Ok, mo ti mo ti ṣí.
Bóyá kí Èmi náà fẹ́ gbé jáde ń bì so kẹ́ ẹ̀ lè rí àwọn.
Tilẹ̀kùn ọkàn ẹ, má torí pé ó fẹ́ lọ máa kọrin ní paradise kó tilẹ̀kùn ọkàn ẹ. Open your heart to learn something new. Ṣe rí illiterate ní century yìí, illiterate ò kí ṣe tí ò lọ sí school o. Illiterate náà ní ẹni tó ti pa irọ́ fún, tó wá kọ̀ láti kọ́ nǹkan tuntun, òun ni illiterate ní century tàwa yìí. Ìwọ tó ò lọ sí school ò kì í ṣe illiterate. Ìwọ tó jẹ́ pé wọ́n ti sọ gbogbo tó ti mọ̀ lọ́jọ́ ayé ẹ̀, foundation ẹ̀ irọ́ ni. Wọ́n wá gbé nǹkan wá pé à gbogbo nǹkan tá a ti mọ̀ tẹ́ ẹ mọ̀ irọ́ ni. Ó wá fárí, ó wá mú ọkàn, ó wá tilẹ̀kùn ọkàn, ó wá mú kí ẹ ó lọ jù sókun nítorí pé o ò fẹ́ kọ́ nǹkan tuntun. You are the foolish and the illiterate of this generation. So open your mind, open your heart to learn new thing. Gbogbo wa pátápátá ló ti fi rọ́bọ́. Ẹ jẹ́ ká bu irọ́ yẹn, ká bì í dànù, ká jẹ́ kí òye tuntun kó wọnú orí wa. Ṣe ti ṣe tán, bàbá wa?
Ẹ jọ, yá wa Sestos.
Ọ, ẹ̀gbọ́n sókè, bàbá.
Ẹ jọ, àfáà fẹ́ kọ́ ẹ̀kọ́ ni, àfáà tẹ̀lé mi débi ni, so ẹ jẹ́ kí àfáà ó máa revidence bẹ́ẹ̀ yẹn. So kò ó lè tó bá téèyàn bá gbọ́ nǹkan for the first time, ó lè jẹ́ tuntun lára èèyàn, ó dẹ̀ lè gbóná lára èèyàn. Kò sẹ́ni tó máa fi iná jóná tí ò ní filẹ̀. So àfáà Abdulkabir, ẹ ṣáà farabalẹ̀ kẹ́ máa ka àwọn kinní yẹn tó fẹ́ gbé wá yẹn. Ṣé
So àfáà, mo ti gbé Quran yẹn sí Quran chapter 3 verse 161. Then one other thing, Mr. Abdulkabir àti every other Muslims tí ó bá ń gbọ́ wa, ìwọ tó bá jẹ́ Yorùbá, mi ní fẹ́ kí ẹ jẹ́ kí mi ní fẹ́ ká máa lo ṣé fẹ́nu ni kí n pè é ṣẹgẹ́t. Ẹ má yẹ ká lo wípé torí pé a nífẹ̀ẹ́ kínní ẹ, ká ṣí ọkàn wa lẹ̀, ká lo ọpọlọ wa fún ara wa. Ẹ má jẹ́ ká lo ìfẹ́ nú torí wípé àwọn people yẹn wọ́n play on our intelligence ni. Ẹ má jẹ́ ká lo ìfẹ́ nú. Ẹ máa rá àwọn kan, wọ́n máa sọ fún yín pé ah, Islam táwọn máa fi kú, àwọn ò ní fi Islam lẹ̀. Ẹ má blame wọn, Fúlàní ni wọ́n, wọ́n dẹ̀ fẹ́ wá gbalẹ̀ yẹn ni. But ìwọ tó bá jẹ́ Yorùbá, ro orí ẹ, orí ẹ ní kò rò. So Mr. Abdulkabir, ẹ ka àyà Quran yẹn.
Ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ ka, ẹ ka.
Kí n ká yà, kí n ká lárúbáwá yìí gẹ́gẹ́.
Ẹ àti ẹ kà, ẹ dẹ̀ tú, so a lè jọ yé wa. Mi sọ pé ẹ ò mọ̀ náà.
Ok.
Ó níbi tá à ń lọ bẹ̀.
Na a'udhu billahi minash shaitani rajim. Olúwa ní bismillahir rahmanir rahim, bismillahir rahmanir rahim. Olúwa ní wa ma kana lin nabiy.
Ah, Allah, Allah ló sọ, kò sí Olúwa Allah.
So Allah subhanahu wa ta'ala ó ń sọ nínú àyà yìí níbi tí àkọ́kọ́ ni pé àyà yìí ó ní sábàbù nùzul, ó ní ìdí táyà yìí fi sọ̀kalẹ̀.
Ẹ kọ́kọ́ ka àyà yẹn.
Àfà, ẹ ṣì ka kinní yìí. Ah.
Ah, ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ ní pé kí n ṣàlàyé ẹ̀ náà ni.
A máa dé sábàbù nùzù, a ní kẹ ká àyà kẹ tú nǹkan tá a sì sọ fún yín nìyẹn. Má stress wa, tó bá débi sábàbù nùzù a máa bí yín.
Ó yá, mo ti gbọ́. Wa ma kana lin nabiyyi, Allah subhanahu wa ta'ala ó ní kò tọ́ fún ànábì wa, ànábì kan, an yagulla, ìpinnu kó jalè. Wa man yaglul, ẹni tó bá wá jalè, ya'ti bima ghalla yawmal qiyamah, nǹkan tí ó gbé yẹn, n tó jí gbé yẹn ní ojú ogun yẹn, yóò padà mú wá níjọ́ gbéǹde alkiyama. Thumma tuwaffa kullu nafsin ma kasabat. Allah subhanahu wa ta'ala ní a máa wá san ẹ̀mí kọ̀ọ̀kan lẹ́mìí ní ẹ̀san iṣẹ́ tó bá ṣe, wahum la yuzlamun. Àwa Allah subhanahu wa ta'ala à ní ṣe àbòsí fún wọn. So ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. Allah subhanahu wa ta'ala pé kò tọ́ fànàbì kó jí nǹkan kan lójú ogun.
Ànábì wa ló jí nǹkan lójú.
So ẹ wá jẹ́ ká lọ sí sábàbù nùzù tí àyà yẹn fi sọ̀kalẹ̀, ká lè mọ ànábì tó jí nǹkan lójú ogun tí àyà yẹn fi sọ̀kalẹ̀.
Ó yá.
Ṣé ẹ ní sábàbù nùzù yẹn lọ́wọ́ àbí ká bá yín gbé jáde?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ní lọ́wọ́ àbí ká bá yín gbé jáde?
Ẹ gbé jáde, ẹ gbé jáde.
Ah, Big Joe, ṣe wà ń bẹ̀?
Ms, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé. Ṣẹ́yìn mọ̀ sábàbù nùzúl ẹ̀ ni?
Wọ́n ti ṣàlàyé. Ẹ gbé sábàbù nùzù yẹn jáde, Big Joe, ṣẹjọ. Ṣe gbọ́, wọ́n máa bá yín gbé jáde ńsìn. So àfáà, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ká lo ìfẹ́nú. Gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ pátápátá, bóyá sábàbù nùzù ni o, bóyá Gbogbo ẹ̀ làwa náà ti mọ̀.
Irọ́ lẹ̀ ń pa. Sábàbù nùsùn lọ pé wọ́n jí nǹkan lójú ogun olódò ní àti ṣàlàyé ní irọ́ lẹ̀ ń pa.
Ta ló ń gbé ọmọ ẹrú yìí? Ta ló ń gbé wọlé?
Wèrè ta ló gbé bọ́bọ́ yẹn ṣe kúrò ní àárò ni o.
Ọmọ Fúlàní yẹn, ta ló ń gbé wọlé? Ẹjọ́, ẹ má gbé wọlé mọ́ for now.
Ẹgbẹ́ má gbé wèrè yẹn wọlé o. Àwọn èèyàn ti kọ lẹ́tà sí wa pọ́n àárò lówó àwọn ṣẹ̀ mú lẹ́tà ìwà. Ẹgbẹ́ má gbé wá sókè mọ́.
Ajágbéjẹ ni.
Ajá tó ní rabies ló gé jẹ. Patient wa ni. Ó sá ni, ó ti sá kúrò ní ward lánàá.
Wọ́n máa bá yín gbé, wọ́n fẹ́ bá yín gbé sábàbù nùzù yẹn wá ní o, àfà. So ẹ máa rí àlàyé àárín nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo àwa tá wà níbí náà, gbogbo wa a ní làákàyè, a lè jọ rò, a lè jọ wo nǹkan tó ṣẹlẹ̀, a conclude, a dẹ̀ bọ̀ sí next one. Kò ní ìdí pé a máa, kò ní ìdí ká block ẹ, bóyá a máa gbó kiri nìyẹn, Fúlàní ni, bóyá a máa gbó kiri nìyẹn. Gbogbo iṣẹ́ wọn tí ó ń kà sí yẹn, ó ń dùn wọn gan. Àwọn ènìyàn òfò wọn.
Ms mi mọ̀ fóònù mi ò pick o.
Kò pick báwo? Mo fẹ́ gbé yín sí big screen, kò pick bí báwo?
Ẹ Kò pick picture yẹn.
Torí kí ni? Kò tà, ẹ kí n gbé jáde.
Mo dẹ̀ ti screenshot ẹ̀ o.
Ó yẹ kó pick náà, ẹ máa.
Gbogbo ilé, ẹ má bínú sí ex boyfriend mi. Wọn ò lo àgbo wọn lálẹ́ àná ni. Mo dẹ̀ bẹ̀ wọ́n kán lò ó títí tí wọ́n kọ̀, wọn ò lò ó. So bí wọ́n ṣe lò ó yẹn, òun ni ó fa ìṣekúṣe tí ó wá ń dà wọ́n láàmú lónìí. Ẹ má
Fẹ́ kó yẹ kẹ́ mọ̀ pé yẹ kẹ́ fún wọn láàárọ̀ yìí since that miss lálẹ́ àná yìí, ó yẹ kẹ́ fún wọn ní ṣíbí 2 láàárọ̀. Ó yẹ kẹ́ fún wọn ní ṣíbí 2 láàárọ̀.
Wọ́n tètè Wọ́n tètè jáde lọ, tètè jáde láàárọ̀.
Dáwà tó tètè lọ́la gbọ́ ẹ oṣù ti gbọ́.
Ṣé ẹ lè ka kíní yẹn, sábàbù nùzù yẹn síbẹ̀, bóyá kẹka?
Ah, ooo.
Ẹ rí àbí?
Ẹ kò ṣé ẹ lè bá mi gbé Arabic ẹ̀ wá kí n ka ti Arabic ẹ̀.
Àti Arabic àti English kan náà ni ẹ lè get. Ah, oh, ah.
Èmi ò like, èmi ò ń sábà use mọ́, èmi ò fi English tú Quran.
Ah, ọjà ẹ yẹ kí n ẹ.
Bọ̀ àti Arabic àti English, ẹ̀yin lẹ́kọ̀ọ́ kọ́ Arabic. Wọ́n máa gbé wá. Tó bá yẹ pé French lẹ fẹ́ gan-an, a máa gbé French wá. Anyone tẹ́ bá fẹ́. Alimọ̀sláhà, mú pen ẹ̀ sílẹ̀ kó máa gba kéwù o. Ṣó ti gbọ́? Má kọ̀ wá ní comment section nìkan kó máa ké. Mú pen ẹ̀ lẹ̀ kó máa gba kéwù. Lọ ibi tí àáfàá wa wà ibẹ̀yẹn, ó dẹ̀ pé ariwo wà ń bẹ̀. Ms, ẹ lè lo second phone yìí.
Mo fẹ́ try láti get the actual kí ni tafsir yẹn, mo check, so mo fẹ́ wò tó máa gbé sábàbù nùzùl ẹ̀ ní Arabic tó máa gbé sí. Ẹ get ẹ jọ.
Ibi ìwé yẹn ò lè ṣe mọ̀kàbà. Bọ̀ àáfà.
Náà mú àpẹẹrẹ yín, mú àpẹẹrẹ yín.
Jẹ́ ẹ̀yin mọ àlàyé sábàbù nùzú yẹn kẹtẹ̀ sọ fún wa kó tó gbé tàwọn ọ̀jọ̀gbọ́n wá.
Mi ò, mo fẹ́ jẹ́ kán gbé wá ni. Mi fẹ́ mọ̀ pé ẹ máa ń sọ pé bíbá yìí everything pẹ̀lẹ́ rí.
No, ẹ tẹ̀ sọ tí yín tẹ, ẹ sọ tí yín tẹ mọ̀ náà ká tiẹ̀.
Gbọ́, ẹ jẹ́ kán gbé wá.
Bó ṣe yé yín sí, bàbá mi àdùn, ẹ̀yin náà ẹ ṣàlàyé bó ṣe yé yín sí ń tẹ́ ẹ̀ka yẹn, ṣó yé yín? Ẹ kàn ṣàlàyé fún wa.
No, kó tẹ ṣe Quran yẹn. Sábàbù nùzú ẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀yin ti kàrí.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ sọ yẹn fún wa. Ó yẹ sọ yẹn fún wa ká fi máa dóde ṣèyí tiwa.
Mo fẹ́ wo bóyá tafsir yìí, bóyá ó gbé sábàbù nùzùl yẹn wá. Ó yẹ ká ẹ̀ka nǹkan tó wà lójú screen yìí.
Naam, ó yí nǹkan tí ń fẹ́ nǹkan ẹ ti gbé wá, ẹ ti gbé wá. Wọ́n ní algulul, ní tá à ń pè ní gulul, huwa alkitmanu min alghanima, òun náà ni kéèyàn tọ́jú nǹkan kan nínú ọrọ̀ ogun. Bí ká lọ sójú ogun sìn, ká wá win àwọn ọ̀tá, ká wá gba àwọn nǹkan tó jẹ́ táwọn fi ń ṣagbára yẹn, ká gbà. So nǹkan tá a gbà yẹn náà ń pè ní alghanima. So ká wá mú díẹ̀, ká wá mú nínú ẹ̀, ká wá tọ́jú ẹ̀, òun náà ń pè ní algulul, tí Allah subhanahu wa ta'ala tó ń sọ pé kò tọ́ kánàbì ṣe nínú áyà yẹn. Wal-khiyana, òun náà dẹ̀ ní ká tó ṣe jàǹbá, fi kulli malin, níbi gbogbo owó, yatawallahu al-insanu, tó jẹ́ sí pé ní ọmọ ènìyàn ló ní owó yẹn, ká wá ṣe jàǹbá nínú ẹ̀. Wọ́n lòun náà ó ń túmọ̀ algulul gẹ́gẹ́ bí pé èèyàn jalè. Wọ́n ní wàhúwà muharramun ijma'an, gùlúlù yìí wá rèé, èèwọ̀ ni ní ìpanupọ̀ gbogbo àwọn àfẹ́sìn. Bal wọ́n ní bí kò ṣe pé ní huwa minal kabair, kódà gan nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá gan ni, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá gan ló wà.
Kama tadullu alayhi hazil ayatul karima wa ghayruha, gẹ́gẹ́ bí àyà yìí ṣe ń tọ́ka sí àti àwọn àyà míì tó tún yàtọ̀ sí, minan nusus, nínú àwọn ẹ̀rí alukuran. Fa akbar Allah subhanahu wa ta'ala, wọ́n ní Allah subhanahu wa ta'ala ó wá ń fún wa nírò pé ní annahu, dájúdájú, ma yambagi, kò tọ́, wàlà yẹ̀líkù, kò dẹ̀ lẹ́tọ̀ọ́ sí, lìnàbí yín sànàbí kankan o, an yẹ̀gùlà, ipe ní kó ja olè, lianna gùlùlà, nítorí pé ní ìmá tọ́jú nǹkan kan nínú ọ̀rọ̀ ogun yìí o, ìmá tọ́jú nǹkan kan nínú ọ̀rọ̀ ogun yìí, kama alimta, gẹ́gẹ́ bí ó ṣe mọ̀, min a'zami dhunub, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni, wa sharrul uyub, àti àwọn láìfi tó burú jáì ni, àti àwọn láìfi tó burú jáì ni. Wa qad sana Allahu ta'ala anbiya'ahu, àwa ní pàápàá jùlọ Ọlọ́run ọba ti ṣọ́ àwọn ànábì rẹ̀. Ah, ẹgbẹ́ má gbé síbi screen yẹn, bí ẹgbẹ́ síbi tó wà tẹ́lẹ̀, mi ì rí náà rí dáadáa ń bẹ̀ yẹn. Ẹgbẹ́ kìíní yẹn síbi big screen tó wà yẹn. Ẹ̀hẹ́n. Wa qad sana Allahu ta'ala anbiya'ahu, pàápàá jùlọ Ọlọ́run ọba ti ṣọ́, ó ti gáìdì gbogbo àwọn ànábì Ọlọ́run ọba.
Allah lè máa lò sà.
Allah, ok. Ó ti ṣọ́, Allah subhanahu wa ta'ala ó ti gáìdì gbogbo àwọn ànábì rẹ̀, an kulli ma yudannisuhum, níbi gbogbo nǹkan tó lè dọ̀tí wọn, níbi gbogbo nǹkan tó lè dọ̀tí wọn, wayuqaddihu fihim, àti nǹkan tó lè dá ọgbẹ́ sí wọn lára. Waja'alahum, Allah subhanahu wa ta'ala ó dẹ̀ ṣe àwọn ànábì Ọlọ́run yìí ní afdalul alamin, ẹni tó lọ́lá jù, ẹni tí ẹni tó já sí pé waja'alahum, Allah subhanahu wa ta'ala ó ṣe àwọn ànábì Ọlọ́run bá yìí ní afdalul alamin, ẹni tó lọ́lá jùlọ nínú gbogbo ẹ̀dẹ́ ènìyàn, akhlaqan, ní tiwa àwọn ànábì Ọlọ́run ló lọ́lá jù, wa atharahum bá.
Ó yá, ẹ̀ka ilé ìsí mo gbé wá yẹn include sábàbù nùzù yẹn. Abdulkarim, Abdulkabir, afa.
Naam,
Ó yá, ẹ̀ka ilé, ó dàbí sábàbù nùzù yẹn very short tí bí yẹn ti ń long.
Naam, oya, wọ́n ní hadathana, àwọn tí wọ́n gbà wá ní gbogbo àwọn ilé tí wọ́n kà yìí. Wọ́n ní qala Ibn Abbas, wọ́n ní Ibn Abbas radiyallahu anhu, kálọ̀ kó wá yọnu sọ báyìí pé ní nazalat hazihi al-aya, wọ́n ní àyà yìí sọ̀kalẹ̀, àyà ta kà yìí, qatifatin hamra, òun náà ni aṣọ kékeré kan tó jẹ́ red báyìí, aṣọ kékeré kan, aṣọ pélébé kan tó jẹ́ red, fukidat yawma badrin, aṣọ ìyẹn wọn wá rí mọ́ lọ́jọ́ ogun Badr. Faqala ba'du nas, àwọn apá kan náà àwọn èèyàn wá sọ pé ní la'alla Rasulullahi sallallahu alaihi wasallam akhadha, bóyá ó lè jásí pé bóyá ànábì ló mú, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ànábì ló mú.
Ló mú àbí ló jí?
Kò sọ pé akọ̀zà. Akọ̀zà nínú èdè Lárúbáwá ó yàtọ̀ sí sárọkọ̀. Sárọkọ̀ ni ó jí, akọ̀zà ó mú ni. Kò sọ pé ó jí, kò lo wọ́ọ̀dù ó jí.
Ibi àfọwọ́rá ló lè ti ń bẹ̀rẹ̀ kó tó débi kólékólé.
Irọ́. Ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn fáwa, ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn fáwa. Tẹ̀fsíìrì tẹ́ gbé wá yìí, kò sí àfáà náà tó fẹ́ tu láyé yìí tó máa tú sọ pé ó jí. Tó ti ó wá ní làálàá, ó ní à faqala ba'du nas, àwọn apá kan náà àwọn èèyàn wá sọ pé la'alla Rasulullahi sallallahu alaihi wasallam akhadha, ó ṣe ṣe pé bóyá ànábì ló mú. Fa anzalallahu azza wa jalla, Ọlọ́run bá wá sọ àyà kalẹ̀ pé ní wa ma kana li
Allah, Allah, Allah.
Okay. Allah subhanahu wa ta'ala wá sọ àyà kalẹ̀ pé ní wa ma kana li nabiyyin an yagulla, kò tọ́ fún ànábì kankan. Ọlọ́run tó wá gbé wá ní nákírà. Ìtumọ̀ nákírà yẹn ni pé ní ó gbé nàbí yéèyàn wá ní ọ̀rọ̀ yẹn, ó jẹ́ kó wà indefinite pé bóyá ànábì tá a mọ̀ ní o, tẹ́yìn mọ̀ ní o, ànábì wa Muhammad ní o, àbí ẹni ànábì, kò tọ́ fún wọn rárá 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 kí wọ́n jalè.
Lò bọ̀ mú ni àwọn ní Ibnu Abbas fi tú. Mú làwọn lò. Jí ni aláwọ̀ fúnra ẹ̀ lò.
Bẹ́ẹ̀ni.
So Allah ni pé kò tọ́ kán jí, that means pé wọ́n jí nǹkan kan ní àyà yẹn ni. Ẹ continue.
Bẹ́ẹ̀ni, ó ní fàánzàlọ́ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala wá sọ ayà yẹn kalẹ̀ pé kò tọ́ fànàbì kankan kó fi nǹkan kan pamọ́, gẹ́gẹ́ bí definition tíra tẹ́ lọ gbé wá, torí pé definition náà ni pé tíra tẹ́ lọ gbé wá náà ni pé ní ìtumọ̀ tí wọ́n tú gálà yẹn sí náà ni pé ní kéèyàn fi nǹkan kan pamọ́, àlìkìtìmọ́ọ̀nù, kéèyàn fi nǹkan kan pamọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, pé kò tọ́ fún ànábì Ọlọ́run, ànábì Allah kankan kankan, bóyá ànábì wa Muhammad ni àbẹ́ ní prophet, kó tiẹ̀ má jẹ́ ànábì wa Muhammad, any prophet, kò tọ́ pé kó jalè, pé kó jí nǹkan kan àbí kó fi nǹkan kan pamọ́ tó jẹ́ nǹkan ogun. Allah subhanahu wa ta'ala gbé wá pé kò tọ́ pé kó ṣe bẹ́ẹ̀. So títí táyà ìlọ nǹkan tó lẹ́kọ̀ọ́ tó ń sọ nìyẹn.
Ẹ ṣe sùúrù sà. Nígbà tí wọ́n ti ojú ogun dé, ẹ sọ pé wọ́n ní wọ́n ń wá aṣọ pupa kan, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ sọ pé aṣọ kékeré pupa kan. So níbẹ̀ yẹn ni Allah wa ti sọ àyà kalẹ̀, àbí nígbà tí ogun wọn ti ń sọ pé Muhammadu ló mú, àbí?
Bẹ́ẹ̀ ni, Allah sọ kalẹ̀ láti fi fọ ànábì mọ́ pé òun kọ́ ló mú.
So Allah wá sọ Láti fi fọ ànábì mọ́. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé ọ̀rọ̀ wípé kò tọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín, ṣé ẹnu Allah gangan ló ti jáde ni àbí ẹnu Muhammadu?
Ẹnu Allah ló ti jáde.
Sáìdì bo ni Allah wà? Ṣé Allah yọjú láti òkè, ó wá sọ̀rọ̀ sáwọn tó wà nísàlẹ̀ ni, àbó yọjú ní ẹ̀gbẹ́ Muhammadu wípé èmi ni Allah, àwọn èèyàn wá rí, ó wá ń sọ fáwọn èèyàn yín pé kò tọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín?
Allah rán màláíkà Jibril pé kó sọ fánàbì ni.
Ok, Muhammadu wá sọ.
Allah wà ní sánmọ̀ sánmọ̀ keje.
Ẹ má ẹ calm down, ẹ má worry. Ó rán Jubril sí ànábì, àbí? Àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn tí wọ́n ń wá ẹrù ogun yẹn, ṣé wọ́n rí Jubril yẹn?
Kí ni tí wọ́n kò sí wọn ní case àwọn ànábì Allah subhanahu wa ta'ala, wọn kì í ní case pẹ̀lú anybody tó ju ànábì tálọ̀ rán wọn sí lọ.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Mr. Abdulkabir, mo ní kẹ́ máa lo ìfẹ́nú bọ̀yẹ́ ká máa sọ kó lè máa yé wa. Kò ní mi ò kò necessary kí ẹ gbà nǹkan tá a sọ bọ̀, káwọn èèyàn kan lè get wa right níbẹ̀ yẹn. Níbi tí Muhammadu ti ń sọ pé kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọ̀rọ̀ ogun, Allah ó rán Jubril.
Allah ló sọ
Kò kí ń ṣe pé Allah jáde ó sọ̀rọ̀. Àwọn èèyàn ẹ̀kọ́ dìyẹn mú wípé Allah kò sọ̀rọ̀, kò síbi kankan tá Allah ti sọ̀rọ̀, ṣìgìdì ní èrè ni, kò kí ń sọ̀rọ̀. Now A sì máa débẹ̀, má worry.
Kí ni evidence yín lórí ẹ̀?
Allah wá rán Jubril according to nǹkan tí Muhammadu sọ o, wípé wọ́n rán Jubril sóhun, ó pé kóhun sọ pé àwọn èèyàn yẹn níbẹ̀ yẹn, ṣé wọ́n rí Jubril yẹn àbí wọn ò rí? Tán bá ti rí, ká move forward kí n mọ nǹkan mìíràn tí mo fẹ́ béèrè.
Tán bá rí gan, wọn lè mọ̀ pé Jibril ni ànábì ló ṣe máa sọ fún.
Wọ́n rí àbí wọn ò rí?
Ó possible, mi lè sọ pé wọ́n rí torí pé ní ẹ̀rí tẹ mú wáyé nísìnyí.
Torí tó bá jẹ́ pé ìdí ni pé tó bá jẹ́ pé wọ́n rí, ẹnu Jubril ni ọ̀rọ̀ yẹn máa ti jáde wípé ìwà ànábì, Allah sọ wípé kí n sọ fún ẹ pé wàmọ̀ kánà lè nà bí àyàgùlà, a máa ka kíní yẹn fún un, a máa jáde láti ẹnu Jubril gangan. Now Jubril gangan kò fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀, Allah gangan kò fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀, Muhammadu ló sọ wípé Allah rán Jubril sóhun. Now ìbéèrè mi tí mo wá fẹ́ béèrè, ẹ ṣe, kí ló dé tí Allah tí ó reveal ẹni tó jí pátá pupa yẹn?
Ó kàn iye Allah kàn fẹ́ clarify pé ànábì ló mú tí wọ́n sọ yẹn. Allah fẹ́ clarify rẹ̀ pé òun kọ́ ló mú.
Kí ló dé tí Allah ò sọ ẹni tó mú?
Èmi ò mọ̀ àmọ̀ yẹn o.
Ẹ ò mọ̀?
Òun ló mọ reason tí ò fi sọ.
Ẹ dúró. Ẹ sọ pé ọmọ Yorùbá ni yín. Nílẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ ń ṣojú ìyàwó tàbí kẹ́ ẹ ti gbọ́ rí, tí wọ́n bá jalè tó ń wá nǹkan tá àwa 10 la wà ń bì, àwa ń wá nǹkan, nǹkan sọnù nílẹ̀ Yorùbá. Tó bá kó àwọn mẹ́wẹ̀ẹ̀wá, ó ní nǹkan táwọn bàbá wa máa ṣe débi pé láàárín àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ẹni tó jí nǹkan yẹn, wọ́n máa mú jáde, wọ́n máa rí ẹni tó jí nǹkan yẹn. Ó wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá àbí kò sí?
Ẹ àǹjọ̀nú náà máa ń lò.
Ẹ farabalẹ̀.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, máa ń ṣẹlẹ̀.
Mi ò kú, mi ò sọ àtàǹjọ̀nù àti kò jọ̀nù. Ó wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá wípé ẹni tó bá jalè, tó bá kó ogun wọn dé, ó yá, gbogbo ẹ̀yin tẹ́ jalè, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ìwọ kọ́ ló mú, ìwọ kọ́ ló mú, já gbogbo yín, ó yá, ẹ dúró báyìí. Wọ́n á dẹ̀ gbé nǹkan yẹn jáde, á dẹ̀ sọ pé ẹni báyìí ló mú. Ó wà nílẹ̀ Yorùbá àbí kò sí?
Ó wà, ó wà.
Ó wà. Ẹ ṣe tó ẹ mo kàn bẹ́ẹ̀ kíkí yẹn kó kàn máa lọ bó ṣe ń lọ yẹn náà. Ó wà. Ìbéèrè mi again, máa tún wá padà síbẹ̀. Tó bá jẹ́ pé Allah lágbára lóòótọ́, Allah ò sọ̀rọ̀, kí ló dé tí Allah kò reveal ẹni tí ó mú nǹkan yẹn?
Ah, ìyẹn kò ń ṣe pé ṣe mọ̀ wípé ní in tó bí ọ̀rọ̀ ibi tá gbàtà máa gbé ọ̀rọ̀ yìí, ibi tá a ti bẹ̀rẹ̀ náà ni pé ní ọ̀rọ̀ pé ó jalè kò jalè, ọ̀rọ̀ ó jalè kò jalè.
Nísìn, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wọ́n wá nǹkan.
Afa Abdulkabir.
Ẹ ṣe sùúrù sà, Mr. Onílù. Wọ́n ń wá nǹkan, wọ́n ti ojú ogun dé, àwa márùn la lọ jalè yìí. Ah, pátá tá a mú wá yìí, pátá pupa yìí, ah, ìwọ kọ́ ló mú, ìwọ kọ́ ló mú. Ah, ànábì ló máa mú un. Nígbà tí wọ́n ń dúnrún olè má nàbì, tẹ̀tẹ̀ sọ pé Allah máa ń reveal ayas directly sànàbì, ó yẹ ká Allah lè sọ pé, ah, ẹyẹ ẹ̀yin ẹ̀ ń dúnrún olè mọ́ òjíṣẹ́ mi, òjíṣẹ́ mi kọ́ ló mú, Ibùnà Abbas ló mú. Wọ́n á jẹ́ ẹ lọ wo inú ẹrù ẹ̀ báyìí, wọ́n á jẹ́ bá ń bẹ̀ ní nǹkan tó jẹ́ pé nílẹ̀ Yorùbá, a máa wọ ẹni tó mú nǹkan yẹn, á dẹ̀ máa rí àwọn ohun tó túmọ̀ sí pé nǹkan tó nágbára ju Allah lọ á ní nílẹ̀ Yorùbá. Now ìbéèrè ibi tí mo wá ń lọ ní pé, ǹjẹ́ wá mọ̀ wípé pátá pupa tí wọ́n ń wá yẹn, tí Muhammadu sọ pé tó bá di ọjọ́ àjíǹde, ẹni tó mú ó máa gbé kọ́rùn.
Ẹni tó bá jí
Bàbá, ẹ̀jẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn.
Ǹjẹ́ mọ̀ pé wọ́n sin pátá yẹn má nà bì?
Kí lẹ̀ rí yín lórí ẹ̀?
Ẹ jẹ́ kọ́ bèrè lọ́wọ́ pé ǹjẹ́ wọ́n padà rí pátá yẹn nínú àyà kankan nínú Kùránì tí wọ́n padà Mùsùlùmí tán bá kú?
Wọ́n rí, kò sí yẹn.
Rárá o, kò sí mẹ́. Aṣọ white la máa fi ń wé òkú.
Nínú ìlànà tí sallallahu alaihi wasallam tó múlẹ̀, ṣé ẹni ibì kan wà nínú ẹ̀sìn Islam tán ti máa ń sin aṣọ pupa bíi aṣọ pélébé pupa mọ́ òkú yín?
Kò sí, kò sí.
Kò sí. Ó yẹ ẹ̀ka kí ní tó wà lórí lójú screen.
Báwa ká àdìsí yẹn.
Tán yìnbọn bí tẹ́ wà ní.
Bá àwọn tó ń yin báńgà ni.
Ok, àkómọ ipá àwọn bandits débẹ̀. Ó yá, ẹ̀ka nǹkan tó wà lórí screen. Àgbọ̀yìn o, àgbọ̀yìn, ẹ̀tàn máìkì òkè ẹ̀ka.
Wà pẹ̀lú wà pẹ̀lú. Na wọ́n ní ju'ila fi qabri nabi sallallahu alaihi wasallam qatifatan hamra. Wọ́n ní wọ́n fi sínú sàárè ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwọn aṣọ pupa. Wọ́n fi aṣọ pupa sí ànábì wa Muhammad, sínú sàárè ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wa qala Muhammad bun Bashar fi mawdi'in akhar. Muhammad ọmọ Bashar ń sọ láàyè mí pé ní ó ní an Abi Hamza, látọ̀dọ̀ Abu Hamza, an Ibn Abbas, látọ̀dọ̀ Ibn Abbas, ó ní wa hadha asahu Abu Isa hadha hadith sahih. Ó ní wà kọ̀dúrà oh ń bọ̀ anáwọ̀ kárí an yulqa tahta al-mayyit fil qabri shay'un wa ila hadha dhahaba ba'du.
Oh.
Ẹ ṣe rí ìtàn ṣe fánà bí yẹn.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ ṣe sùúrù, ẹ má worry, ẹ ṣe sùúrù, ẹ calm down now. Nínú àyà tí Allah tí Muhammadu lò tó fi defend ara ẹ̀, tó fi tó lò tó fi sọ fáwọn èèyàn bẹ̀ yẹn pé nǹkan lòun jí, ó sọ pé kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ẹrù ogun síwájú kí wọ́n tó pè.
Allah ló sọ kalẹ̀ fún.
Ṣebí Muhammadu ló sọ àti iron yẹn out bí Muhammadu sọ pé Muhammadu sọ pé Jibril Ẹ ṣe sùúrù sà.
jáde ni.
Muhammadu sọ pé Jibril sọ pé Allah sọ pé kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín. Ẹni tó bá jí ọrọ̀ ogun mú síwájú kí wọ́n tó pín, ó máa dá nǹkan tó bá jí mú yẹn padà ní ọjọ́ àjíǹde. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Allah dẹ̀ reveal ẹni tí ó sin, tí ó jí kinní yẹn. Wọ́n wá sin pátápátá tí wọ́n ń wá níjọ́ yẹn, wọ́n sin mọ́ ànábì. Òun ló jí àbóhun kọ́ ló jí? Torí ìdí ní tó fi sin mọ́ ni pé Muhammadu ti sọ wípé ó máa dá nǹkan tó bá jí mú yẹn, ó máa dá padà lọ́jọ́ àjíǹde. Wọ́n wá wí wèrè, ó dáa, pátá tó jí nìyẹn, tó bá di ọjọ́ àjíǹde, pátá yẹn wá gbé kọ́rùn. Ìwọ o ti kú àbí? Ìwọ olè, ọmọ olè yìí, pátá yẹn nìyẹn. Wọ́n wá jù sínú ibi tí wọ́n ti sin. Ó jí àbí kò jí?
Ẹ dúró náà, ọ̀rọ̀ tẹ́ mú wáyé gan.
Ẹ dáhùn ìbéèrè, ṣó jí àbí kò jí?
Mo fẹ́ wo bí tí àdìs tẹ́ mú wáyé, mo fẹ́ wo bí àdìs yẹn àkó.
Láti ayé ìlọ́dọ́rùn. Àkúntàdọ̀ yìí fún bí iṣẹ́ ìṣe ni.
Ṣe rí àdìs tẹ́ mú wáyé, mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀.
Àdìtì yẹn Ẹ farabalẹ̀, àdìtì yẹn nìyẹn, grade yẹn nìyẹn, sálẹ̀ sọ yìí ni.
Ẹ tètè bí kò ṣe Buhari, kò sọ Bukhari,
Ẹ má wọ ẹ má wà wọ́ọ̀rì, mo mọ̀ pé ẹ ẹ ṣe Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan, mo ní ṣe kẹ́ ẹ má gba àwọn nǹkan tá a bá sọ, ṣe understand?
Nínú sọ Bukhari ló wà ní sínú Tirmidhi ló wà.
A ò fẹ́ kẹ́ ẹ lo ìfẹ́ nú bọ̀. Nǹkan tí mo kà fún yín yẹn, ẹ jẹ́ ká wò ó pé kò kí ń ṣànábì. Èèyàn kan sọ pé à èmi kọ́ mo mú kinní yẹn, ẹni tó bá mú kinní yẹn, ó máa gbé padà tó bá dọjọ́ àjíǹde, ó sọ bẹ́ẹ̀. So àwọn normally kinní yẹn, wọ́n reveal ẹni tí ó mú bọ̀. Àwa ti suspect pé òun ló mú, torí pé ńgbà tá lọ jalè, tá dé ọjọ́ ẹ̀ la kó gbogbo ẹrù sí. Ìgbà tá wàá rí nǹkan yẹn, àná òun ló mú. Òun wá sọ pé òun kọ́ lòun mú. Ìgbà tó wá kú, nǹkan tá a wá tá a sọ pé àwọn wá ń jọ yẹn, tó sọ pé òun kọ́ lòun mú yẹn, a wá rí, a wá sọ pé kán sin mọ́, tó ló sọ pé ó máa dá nǹkan tó bá jí padà lọ́jọ́ àjíǹde. Bẹ́ẹ̀ ń ṣe fojú wo kinní yẹn, event yẹn, ẹni yẹn táwa sọ yẹn, ṣé òun ló mú àbó òun kọ́ ló mú? Ẹ ká tiẹ̀ ṣe fi àdìtì lẹ̀ bóyá ó sọ yìí àbí kò sọ yìí. Òun ló mú àbó òun kọ́ ló mú according to.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. A ṣe rí ibi tẹ́ sọ yẹn nínú Islam, àwo a máa kọ́kọ́ wo hadith yẹn, ṣó lálàáfíà àbí kò lálàáfíà. Tó bá jẹ́ pé kò a lè fi ṣe rí.
Mi tí a máa padà wá wà A máa padà wá wà díìsì. Nǹkan tí mò ń sọ ni pé ẹ ṣe sùúrù. Nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká fi ẹ this thing nísìn, kò kí ń ṣe Muhammadu báyìí. Èèyàn ẹ fi Muhammadu lẹ̀, ẹ má lo ìfẹ́ inú. Mo sọ fún yín, Abdulkabir, ẹ má lo ìfẹ́ inú, please.
Ó yá, mo ń gbọ́.
Téèyàn bá fẹ́ learn, ẹ sọ ṣẹ́ rí, ẹ jẹ́ ká sọ òdodo, kódà bó bá korò, kó korò ju wọ lọ, ẹ jẹ́ ká sọ. Àwa ò sọ pé kẹ́ ẹ fẹ̀sìn yín lẹ̀.
Hadith lẹ́yìn náà ti tiẹ̀.
Ẹ̀hẹ́n, so Ẹ̀hẹ́n, so nílẹ̀ Yorùbá náà, wọ́n máa ń sọ fáwa náà pé ká sọ òdodo, a kì í wí síbẹ̀ ká kú síbẹ̀.
Hadith lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́? So ẹ má kó ti pé àdìsí ni a ti mọ gbogbo àwọn nǹkan tó gbé Islam wá.
Ní ọlá mi tẹ́ kọ́ sọ ní wọ́n sọ pé hadith lẹ́yìn.
Mo mọ ẹ náà Ẹ wá fojú ẹ gbé àdìsí kúrò nílẹ̀, ẹ gbé pé bí a mọ̀ ọmọdù ni bẹ́ẹ̀ yìí ṣe fojú wo kíní yẹn, ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, àdìsí yẹn lè máa sọ yìí, fine, but bẹ́ẹ̀ ṣe wo nǹkan tá a kà yẹn tó wá rí, ṣẹ́ni yẹn ló jí nǹkan yẹn àbó nǹkan ló jí?
Òun kọ́ ló jí. Kí ló fà á tó fi gbà pé òun kọ́ ló jí ni pé ní Allah ti clarify rẹ̀ pé kò tọ́ kó jí.
The only the only way the only way Abdulkabir, ẹ dúró, ẹ má wọrí mi ìfẹ́ kẹ́ ṣàlàyé.
Báwo ni ẹ máa gbọ́, ẹ dúró, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé bíbá yìí
The only way The only way tẹlifí sọ fún wa ń sìn wípé òun kọ́ ló jí, tá a máa dáàdé máa gbà sí lẹ́nu pé òun kọ́ ló jí, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, and the only way is give us just one verse, one verse in the Quran, aya ẹyọ kan péré nínú Quran níbi tí Allah ti yọjú jáde láti òkè tàbí láti ilẹ̀ tàbí látẹ̀gbẹ́, tá Allah ti sọ̀rọ̀ fúnra rẹ̀.
Ẹ fẹ́ kí n sọ̀rọ̀. Àá aláàsọ tààlà sọ fún wa ni pé ní òun ò kí ń òun wà lókè sánmọ̀, ṣùgbọ́n òun fi ìmọ̀ òun fi rọ kiri ká gbogbo nǹkan. Kò bọ́lẹ̀, kò sọ pé òun bọ́lẹ̀, ó lóun ó ní òun.
Ó túmọ̀ sí pé ó túmọ̀ sí pé kò sí àyà Quran kankan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n fún yín verse kan.
Ẹ ṣe sùúrù. Àwọn èèyàn ń gbọ́ wa, àwọn èèyàn tó ń gbọ́ wa, wọ́n gbọ́n o.
Ó wà, ó wà.
Nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni àwa ti máa ń sọ ọ̀bọ̀ tó máa ń rò bí arọ́ là ń pa. Nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni pé kò síbì kankan nínú Quran tí Allah ti sọ̀rọ̀ fúnra ara ẹ̀. Ṣó wà àbí kò sí?
Ó wà, ó wà, ó wà, ó wà, ó wà.
Níbo làlá ti sọ̀rọ̀ fúnra ara ẹ̀ tó ti lanu?
Ah, sẹ́rí gbogbo alukurani pátápátá, gbogbo alukurani pátápátá, Allah ló sọ, Allah ló sọ, ànábì kan gbé jáde ni.
Ṣé ṣé Allah mo ẹ kí tún bí lẹ́ẹ̀kan sísà bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ yìí sìn.
Ó máa sọ fún màláíkà Jibril.
Ok, bẹ́yìn ṣe ń gbọ́ mi yìí sìn, èmi mò ń sọ̀rọ̀ àbí mi kọ́?
Ẹ̀yin ni.
Náà kí n wá sọ fún yín sìn bí mo yín sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, tí mò ń lanu tó ń jábọ́ yìí, ni pé Ọlọ́run ló ń sọ, Ọlọ́run gangan ló ń sọ, ṣé máa gbàgbọ́?
Mi ì ní gbàgbọ́.
Ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ sí Muhammadu nìyẹn? Ṣe bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ nu Muhammadu ló ti jáde?
Ọlọ́run aṣáájú fi o. Ok, ẹ jẹ́ ká lọ sínú
No. Abdulkabir, ẹ track ẹ track ẹ.
Ẹ jẹ́ lọ sí Quran 57.
Mo mọ̀ pé ẹ̀fẹ́ Islam ló ń ṣe yín bọ̀, ẹ jẹ́ ká sọ òdodo sẹ́.
Irọ́. Ẹ lọ sí Quran 57.
Ẹ jẹ́ ká iron kínní out. A gbọ́dọ̀ mọ̀ ìpò jalè ń bì ká tó bọ́ sí next one. Ẹ ṣe sùúrù lẹ́ẹ̀kan sí, for the last time.
Ẹ̀rí tí kí n fún yín ni mo fẹ́ fún yín.
Níbo ṣe ń bi tí Allah ti sọ̀rọ̀ fún ara ẹ̀?
Quran, ẹ bá lọ sí Quran 50 58.
Ọ̀rọ̀ tá fẹ́ lọ kánú Quran yẹn, ṣé Muhammadu ló sọ àbí Allah ló sọ fúnra ara ẹ̀?
Sẹ́rí, tẹ́ bá mọ̀ kẹfẹ́ gba òdodo, kò sí táwọn kẹfẹ́ gba ẹ̀rí tẹ́mi fẹ́ mú wá, kò sí ẹ̀ even nǹkan kò tiẹ̀ sí pé bóyá ọ̀rọ̀ ànábì kankan bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ànábì Muhammad kankan bẹ́ẹ̀.
Ok, Abdulkabir, tí n bá jalè ń sìn, tí n bá jalè, tí mo mú nǹkan sìn, kí n wá sọ wípé Ọlọ́run ló ní kí n mú nǹkan yẹn, ẹ jọ, àbí kí n sọ pé Ọlọ́run ló mú nǹkan yẹn, ṣé Ọlọ́run ló mú nǹkan yẹn àbí èmi ni mo mú?
Ẹ à, ẹ̀yin lẹ mú náà.
Tí n bá sọ fún yín pé Mr. Abdulkabir, alẹ́ yìí,
Náà.
Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún yín pé ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ lajúlẹ̀ sílẹ̀ máa fi mọ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ṣé Ọlọ́run fúnra ara ẹ̀ ló sọ ni àbí mi ni mo sọ?
Ẹ̀yin lẹ sọ.
Ok, tí mo bá sọ fún yín pé ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn, ọ̀rọ̀ tí mò ń lanu tó ń jábọ́ yìí, wípé wọ́n mú wá fún mi ni, nǹkan kan ló ń gbé ìmísí yẹn wá fún mi, revelation, wọ́n ń reveal nǹkan tí mò ń sọ fún yín yìí, wọ́n ń reveal ẹ̀ fún yín ni, ṣé ẹ máa gbà mí gbọ́ àbí ẹ ò ní gbà mí gbọ́?
Màá ní pé ṣé ànábì Ọlọ́run ní tó yẹ pé ànábì Ọlọ́run bá ní, màá gbàgbọ́.
Alright, now mo wá ń sọ fún yín báyìí sí pé ànábì Ọlọ́run ni mí, ànábì Ọlọ́run ni mí. Gbogbo nǹkan tí mò ń bá yín sọ látàárọ̀, wọ́n ń reveal ẹ̀ fún mi ni. Ẹ má gbàgbé, a lè gbé Quran jáde. Quran náà sọ, ànábì Muhammad fún ara ẹ̀ ó sọ, ó ní èèyàn bíi tiyín ni òun. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so ẹ̀yin èèyàn wa, there is nothing special about Muhammad.
Ó sọ, ó sọ.
Èèyàn bíi tèmi àti yín báyìí ni Muhammadu. Ẹ̀ ń jẹun, ó ń jẹun, ẹ̀ ń sùn, ó ń sùn, ẹ̀ ń dóbò, ó ń dóbò. Àwọn nǹkan táwa ò tún ṣe gan, Muhammadu ń ṣe, bí kí ó jalè, kó báyàwó níyàwó sùn, kó ṣe oríṣiríṣi, ó ṣe now.
Ó bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ o, bẹ́ẹ̀ ni yóò bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn o.
Ẹ wá máa ẹ wá máa gbọ́, Muhammadu wá sọ wípé àwọn ọ̀rọ̀ tó ń jáde látẹnu òun, ó
Ẹ jọ̀ọ́ o.
Mi ò dẹ̀ kì í ṣọmọdé.
ní ó ní Jubril ló gbà á wá. Èmi náà wá ń sọ fún yín sìn pé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, wọ́n ń gbé e wá fẹ́mi náà ni mo dẹ̀ ń sọ fún yín, ẹ ò gbà mí gbọ́. Èèyàn bíi tèmi báyìí dẹ̀ ni Muhammadu, ẹ dẹ̀ gba Muhammadu gbọ́. Kí ló dé?
Ẹdùn náà, ó jẹ́ èmi abẹ́ bèrè question, ṣé ànábì Ọlọ́run lẹ́yìn tó pé àwọn ànábì Ọlọ́run revelation wà fún?
Ànábì ni mí náà. Ànábì ni mí.
Ó yá, tíra òun náà fún yín, tíra tó fún yín náà.
Nǹkan tẹ́ ń káànú Kùránì tẹ́ pè ń tíra yìí, ọ̀rọ̀ Muhammadu ni àbọ̀rọ̀ Muhammadu kọ́? Ó gbọ́ ọ̀rọ̀ tí bá ń sọ yìí, ẹ̀yin èèyàn wa, ẹ máa kọ́ lẹ́sẹ̀. Ǹjẹ́ mọ̀ pé wọ́n ti ń document ẹ̀? Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ dúró, ó máa yé yín sìn.
Ẹ̀yin èèyàn wa, tíra tí wọ́n fún mi, ṣé ẹ mọ̀ pé tá a bá ti ṣe live tán, a máa ń cut àwọn fídíò yẹn síta? Tẹ́ bá wo orí péjì mi, àwọn tíra tí wọ́n fún mi, ẹ máa bá lórí péjì mi, torí pé ayé ti lajú ju ti tẹ́lẹ̀ lọ. Audio tíra lèmi ń gbà, audio. Bí mo ṣe ń sọ yìí, mo wá ń sọ, ó wá wà recorded, àwọn èèyàn wá ń play ẹ̀ kiri. Audio tíra, mi ò gba written tíra. Nígbà ayé Muhammadu, kò sí TikTok, kò sí phone ni Muhammadu ṣe gba written tírà. Èmi náà wá ń gba audio tírà. Mo wá ń sọ fún yín sìn wípé written tírà tí Muhammadu ló ń bẹ̀ yẹn, ṣàló ló fún yín. Muhammadu jalè ń bẹ̀ yẹn, torí Allah ò reveal ẹni tó jí kinní yẹn. Wọ́n dẹ̀ tún wá sin nǹkan tó ń wá, wọ́n sin mọ́ Muhammadu. Ẹ wá ń sọ pé àdìtì yẹn kò nẹ́sẹ̀ ńlẹ̀, àdìtì yẹn ní sọ yìí ni ànábì jalè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ìyẹn ti kúrò bẹ́ẹ̀. Ẹ ká bọ́, kí lẹ tún fẹ́ sọ ká lè bọ́ sí next one.
Ànábì Bankuba.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ kàn lè sọ̀rọ̀ kí ẹ dẹ̀ lọ bẹ́ẹ̀. Tí ìbá lọ́rọ̀ kankan mọ́ lẹ máa tó lè sọ̀rọ̀, lẹ́tọ́ máa látọ́ máa gòkè, máa gbà pé kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ kọ́ ẹ dẹ̀ lọ bẹ́ẹ̀. Kẹ́rí nínú Islam, nínú Islam, báwa ṣe máa ń tẹ̀lé ọ̀rọ̀, tá a bá ti lè rí ẹ̀rí láti inú Quran direct, tó bá ti nullify nǹkan kan báyìí, a ṣe kí ń wẹ̀yìn wò níbi àdìsí mọ́.
Ànábì Bankuba.
Táàdì tí Quran bá sọ pé kíní yìí o, báyìí ló ṣe rí o.
Hadith
Ṣe mọ̀ pé ní Quran ti jẹ́ kó yé wa pé ní kò tó fánà bí Ọlọ́run kankan kó jalè, tálọ̀ ti clear rẹ̀, so a nídìí àdìsí kankan mọ́ pé wọ́n sì mọ́.
Mo understand, Mr. Abdulkabir, ó ti yé mi.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì wá ni pé
Abdulkabir, ẹ dúró. Ìtumọ̀ ẹ̀ ní wípé bẹ́ẹ̀mi náà ṣe wà ń sìn, tèmi náà jáàna bí ń sìn, tí n bá wá jalè, ẹ máa gbọ́.
Ẹ ṣe ànábì.
Ẹ ṣe sùn, ànábì ni mí. Ẹ̀yin lẹ sọ pé mi ìṣànàbí, ẹ̀yin lẹ ò gbà mí gbọ́ náà. Muhammadu tẹ́yin náà pè lànàbì, àwọn kan wà ń bí àgbàgbọ́, ẹ̀yin lẹ gbàgbọ́. So bẹ́yìn ṣe gbà nábì gbọ́.
Ẹ jọ̀ọ́, mo ní béèrè ni, bàbá ms, ẹ jọ̀ọ́, mo ní béèrè. Avabde Kẹfì.
Náà mo wà pẹ̀lú yín.
Kíní yẹn ó rí bákan, kódà ara mi ò balẹ̀ báyìí, but nǹkan kan tí mo fẹ́ béèrè ni pé òbí tó pọ̀ ọmọ ẹ̀ wọlé, tó wá ń sọ fún ọmọ yẹn pé kò dá kéèyàn máa kò tọ́ kéèyàn máa jalè o, kò tọ́ kéèyàn máa jalè pẹ̀lú tó ṣe, kò tọ́ kéèyàn máa jalè o. Ẹ dákun, òbí tó pọ̀ ọmọ ẹ̀ wọlé, ṣó ṣe é ṣe kọ́ ọmọ yẹn má ṣe nǹkan kan, kó má ṣe, kó má sí nǹkan kan, kó kàn máa sọ fún pé ah, kò tọ́ kéèyàn máa jalè o? Ẹ gbọ́dọ̀ yẹn dáadáa, kò tọ́ kéèyàn máa jalè o, kò tọ́ kéèyàn máa jalè o. Kí ni ẹ tẹ́ bá jẹ́ Yorùbá lóòótọ́, ẹ sọ ìtumọ̀ kò tọ́ kéèyàn máa jalè o fún ọmọ tí ò tí ì jalè tẹ́lẹ̀.
Ok, kí ni ẹ fẹ́ fàyọ̀ bí ọ̀rọ̀ yìí nìsín? Ṣé ẹ̀ ń sọ pé ní sí ìsọ tálọ̀ sọ àyà yẹn kalẹ̀ nísìn?
Ẹ máa gbọ́, ẹ fa ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ní tó wà ń bẹ̀ yẹn, ẹ ní sùúrù. Ní tó wà ń bẹ̀ yẹn, ó ní kò tọ́ fún ànábì kankan kó jalè, kò tọ́ fún ànábì kankan kó jalè. Tó bá jẹ́ pé wọ́n dúnrún má ànábì, ẹ ní sùúrù. Ìṣẹ̀lẹ̀ yẹn, case méjì ló wà ń bẹ̀.
Èmi ti mọ ibi tó ń lọ.
Case àkọ́kọ́, òun làwọn tó dúnrún má ànábì pé ah, òun ló jí. Case ẹlẹ́ẹ̀kejì lànábì tí wọ́n dúnrún mọ́. Oye. Now, tó bá jẹ́ pé àwọn tí wọ́n dúnrún má ànábì ni Allah fẹ́ bá wí, Allah ló mọ̀rọ̀ sọ jù gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn mùsùlùmí. Now, Allah máa sọ pé kò tọ́ kẹ́ ẹ parọ́ má ànábì kó jalè o, kò tọ́ kẹ́ ẹ parọ́ má ànábì, ẹnìkan ò tọ́ kó parọ́ má ànábì kó jalè o. Àwọn yẹn ló lọ̀rọ̀ nìyẹn. Allah wá kọjú sáwọn ẹni, ó wá kọjú sánábì pé kò tọ́ fànábì kankan kó jalè o. Ẹ ṣàlàyé méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀.
Ṣe rí tẹ́ ń sọ yìí náà, tá bá tu ní Yorùbá, nǹkan kan náà lájọ, nǹkan kan náà lọ̀rọ̀ yẹn. Nígbà táwọn sọ pé àwọn yẹn sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ànábì ló mú kinní yẹn ní ìmú, táwọn dẹ̀ ń sọ pé bóyá ànábì, pé àwọn ń sọ pé bóyá bá ànábì ṣe mú yẹn, pé bóyá ó jí. Ọlọ́run wá ọba Allah subhanahu wa ta'ala wá fẹ́ clarify rẹ̀ pé kò jí, ló fẹ́ pé ní kò tọ́ fún ànábì Ọlọ́run ọba kankan yẹn ni pé kò ń ṣe ànábì o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé kò jí wà ní ọ̀rọ̀ yẹn ṣá? Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé rí Yorùbá ò lè Yes, okay ma.
Bàbá mi ètò láyé o, ẹja béèrè lọ́wọ́ àfà báyìí. Àfà. Kí ni evidence, kí ni evidence tí ànábì fẹ́ fi wẹ ara ẹ̀ mọ́ wípé Allah ló sọ ọ̀rọ̀ yẹn lóòótọ́, kì í ṣòun?
Mo wà pẹ̀lú yín.
Ta ni ẹlẹ́rìí ànábì tó gbọ́ nígbà tí Allah ń bá ànábì sọ̀rọ̀, tó lè jẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí pé ọ̀rọ̀ yìí o, tí rọ̀ṣúlù ẹ pé kò tọ́ kí ànábì kan kó jalè, ẹnu rọ̀ṣúlù láì ni wọ́n ti gbọ́? So kí wá ní ẹ̀rí tí a lè fi fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ tí rọ̀ṣúlù láì sọ jáde yẹn, Allah ló sọ lóòótọ́?
Ẹ̀rí ẹ̀ náà ni pé nínú Quran ló wà náà. Number one ni pé, number one yẹn. Number two tún wá ni pé ní inú ẹ̀rí ẹ̀ náà ni pé ànábì Ọlọ́run ọba wọn kì í parọ́.
Ibi báyìí, ibi báyìí báyìí, kí ló dé tí wọn wá mẹni tó jí aṣọ yẹn?
Bàbá mi, ẹ jọ̀ọ́, bàbá mi, ẹ jẹ́ kí n béèrè question tèmi, ẹ jọ̀ọ́. Question yẹn ni pé kò tí ì jalè rí, kí ló dé tán fò lè lọ? Gẹ́gẹ́ bí ìwà ẹ̀ ṣe dáa tó, tí gbogbo nǹkan ẹ̀ dáa tó, tó pé òun lẹni tó pé jù láyé, Àwọn ẹni sùúrù, àwọn tó ń ba rìn tán jẹ́ sàbẹ́ ẹ̀, wọ́n dẹ̀ tún fi ẹ̀sùn olè kàn án pé bóyá ànábì ti jí.
Bẹ́ẹ̀ ni o. Aládùn tó qualify rẹ̀ kó lè wà rẹ̀ jùlọ. Kò sọ pé ẹ̀hẹ̀n. Ó yá, mò ń gbọ́. Ṣe rí ibi tẹ́ ẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn wọ́n fi parọ́ mánà bí ni? Even gan báwọn sàbẹ̀dẹ̀ ṣe sọ, wọ́n sọ ní sọ pé ó mú pé bóyá ó jí, pé bóyá ó ṣe. Even gan àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn gan, tẹ́ bá lọ ka ọ̀rọ̀ yẹn gangan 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 gangan, ó ṣe kó jẹ́ pé àwọn mùnáfìkì, àwọn tó jẹ́ pé nínú èyí ṣe mùsùlùmí ìpìlẹ̀, wọ́n kàn gbé.
Ah, Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn mùnáfìkì náà tẹ̀lé ànábì lójú ogun?
Àwọn mùnáfìkì wà nù àwọn mùsùlùmí, àwọn tán tẹ̀lé ànábì náà. Ah.
Ẹni sùúrù, báwo ni Hamza ṣe jẹ́? Ṣé mùnáfìkì l'Hamza náà?
Mi ò sọ pé mùnáfìkì l'Hamza.
Ẹ ṣe mọ̀ pé Hamza jagunjagun gan ni tó máa ń lídìí ogun fún ànábì.
Ibinu Abbas tó tiẹ̀ gba ilé Ibinu Abbas.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Kí lẹ wí? Ṣé mọ̀ bá Hamza ṣe jẹ́ ṣá?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣe mọ̀ pé nígbà tádìsì yẹn ń bọ̀ níbẹ̀rẹ̀, ó ní an Hamza, an Hamza kò sọ̀b. Ṣe mọ̀ pé jáde orúkọ Hamza jáde ń bẹ̀ ṣá?
Hamza àti bíbà yìí, ẹgbẹ́ ṣe fẹ́ gbọ́, Hamza àti bíbà yìí kò ń ṣe sàbẹ, àwọn ọmọ lẹ́yìn lẹ́yìn.
Ah, àfà.
Ah ah, ẹni sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Direct tó wá jáde látọ̀ sàbẹ, Ibn Abbas ní ìṣe sàbẹ.
Ẹ sàbẹ ní Ibn Abbas. Ẹ wọ́n kàn tí Ibn Abbas sọ.
Ṣé mo ní Ibn Abbas ní ìṣe sàbẹ.
Sàbẹ ní Ibn Abbas, sàbẹ ní Ibn Abbas, sàbẹ ní Ibn Abbas. Mo ń dá yín lóhùn, sàbẹ ní Ibn Abbas.
Àbẹ́ sọ̀rọ̀ àbí kí ló ṣẹlẹ̀?
Mo ń dáhùn, mo ń sọ̀rọ̀, mo ní sàbẹ ní Ibn Abbas.
Ọ̀rọ̀ yìí wá wá dà, ẹ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ àwọn ṣéènì tó ń bọ̀ wá sọ́dọ̀ Hamza yẹn, ṣéènì lòun.
Ẹ ṣéènì làwọn
Ẹni tọ́rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀ gangan tó ń bọ̀ wá tó súnmọ́ gangan tó rọ̀ jáde, òun ní Ibn Abbas. So bó lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ Ibn Abbas tó wà mẹ́ báyìí?
Ẹ wá gbọ́ kan tí Ibn Abbas sọ. Ibn Abbas ní anáwó kúrìhà àyùlùkọ tátàlmọ́ yìí ti fìlùkọ́bùrì ṣé ìhùn. Ibn Abbas ní pé ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ n
Kí lẹ wí?
Olówó Èkó, ẹ̀dẹ̀ fún wa ní àdìtì ibi tí Rọ̀ṣúlà ti wọ aṣọ yẹn.
Ẹ jẹ́ n délẹ̀. Ẹ jẹ́ n délẹ̀, ṣèbó náà ni mo fẹ́ tú yìí.
Sàábé ní Ibn Abbas àbí?
Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé sí ẹ, ọ̀rọ̀ tẹ́ ẹ gbé sínú síwájú mo fẹ́ tú, ẹ jẹ́ n tú. Ibn Abbas ní pé wọ́n kórìíra kí wọ́n sin èèyàn, kí wọ́n sin òkú papọ̀ mọ́ nǹkan kan. Eléyìí dẹ̀ ni ọ̀rọ̀ tí àwọn àfẹ́sìn tí wọ́n dólé lórí. Ẹ jọ̀ọ́, ṣé Ibn Abbas tó sọ pé ní òun kórìíra pé kán sin èèyàn mọ́ nǹkan kan, tẹ́ ẹ̀yin dẹ̀ mú wá ní ìbáyìí nísìn pé wọ́n sin máa sọ pupa, Ibn Abbas náà ló sọ pé ní wọ́n sin, òun kórìíra pé wọ́n sin èèyàn kan. Ẹgbẹ́ kìíní yẹn kó lójú ẹ̀mí ìríbi ka àdìsẹ́ kìíní ọ̀rọ̀ tẹ̀sán yẹn, ẹ̀hẹ́n, gbèsè bòmí pé so Ibn Abbas ní wọ́n òun kórìíra, Ibn Abbas ní òun kórìíra pé kí wọ́n sin èèyàn mọ́ nǹkan kan, bóyá aṣọ ni àbí nǹkan míì ni ò, lẹ́yìn aṣọ tó bá ti fi wé nìkan náà máa ń lásẹ̀sà ti fi wé. So àdìsẹ́ mọ́ wáyé náà ni pé ní àwọn sọ pé ní orí ẹ̀ ni àwọn àfa ẹ̀sìn, àwọn àfa onímọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ẹ̀sìn, orí ẹ̀ ni wọ́n dúró lórí. Ok, òsèǹ náà ẹ pààrọ̀ yìí nísìn, ó ti di ojú méjì, ojú méjì lọ̀rọ̀ yìí ti gbé wá báyìí nísìn.
Àkọ́kọ́ ni pé ẹ àbá Abdulkabir, àkọ́kọ́ ni pé àdìsí sọ́ríjìnà ni àbọ̀ríjìnà kọ́? Sọ́ríjìnà ni àbọ̀ríjìnà kọ́?
Ẹ ọ tó gbé wá níbà yìí, sọ yìí ló gbé wá, original ni.
Sọ́ríjìnà Sọ́ríjìnà ni àbọ̀ríjìnà kọ́?
Mo ti dáhùn.
Ah, Ẹja gòsì, original ni.
Original ni. Ẹ.
Good. Ṣẹ́rí iná àtomi kì í gbénú gbá kan náà láéláé. Irọ́ àtòótọ́ ò lè jọ sùn pọ̀ láéláé. Wọ́n gbé àdìs wá fún yín àzànàfà. Wọ́n gbé àdìs wá àsàfà. Ẹ ti fi bíi more than 10 minutes drag pé àdìs yẹn kì í ṣe original, kì í ṣe sọ̀rí. Àbẹ́ẹ̀ tí sọ bẹ́ẹ̀ bí?
Ẹ mo ti sọ bẹ́ẹ̀, mo ti sọ bẹ́ẹ̀.
Kí ló tún wá dá yín padà síbi pé original ni?
Ẹ ṣe bẹ́yìn náà lẹ mú wá, ẹ̀yin náà lẹ lọ gbé wá. Mi ì rí sọ ìhù yẹn tẹ́lẹ̀ ni, so ìsí tí mo dẹ̀ ti rí sọ ìhù yẹn, mo ti gbà pé àdìs mo lálàáfíà ni.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹni sùúrù. So ẹ wo àdìs yẹn rárá kẹ́ tó dínà yẹn?
Mi ì rí ẹ ò bí ká àwọn tí kíní ìsàlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹlẹ́nkejì ni pé ọ̀rọ̀ yìí ní sìtẹ́ gbé wá yìí nísìn, ojú méjì ló gbé wá.
Kó tó di pé ẹ máa gbọ́. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kọ́kọ́ fojú tó gbé wá lẹ̀.
Jẹ́ tí mo ojú méjì ló gbé wá.
Ẹni sùúrù, ẹ kọ́kọ́ fojú tó gbé wá lẹ̀. Kí ni tẹ́ ẹ rí lára àdìsí yìí tẹ́lẹ̀? Èmi máa ń láì kéèyàn wà honest.
Tẹ́ ẹ bá fẹ́ wà honest pé àdìsí yé sọ original, ẹ wà honest bẹ́ẹ̀, kò sí ní tàn bá sọ. So now, aláhán méjì ní kí ni tẹ́ rí lára àdìsí yìí tẹ́lẹ̀ tẹ́ fi sọ pé kì í ṣe original?
Ẹ̀hẹ́n, èyí tí mo rí lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ pé kò í ṣe original rí pé ní nígbà tẹ́ ni wọ́n sin aṣọ pupa mọ́ ànábì, mi ò dẹ̀ tí ì ka iyì tìsàlẹ̀ yẹn tí mo ṣe kà ń sìn yìí, tí mo ní wọ́n sì bákan náà yìí, mi ò tí ì kà yẹn. So yẹn ló ń fún mi ní doubt nípa àdìsí yẹn. Ìgbà tí mo ti wá ka tìsàlẹ̀ yẹn sí pé Ibn Abbas ní òun kórìíra pé kí wọ́n sin nǹkan kan mọ́ èèyàn ẹni tó bá kú, kán tó wá sin nǹkan kan mọ́, kán tó fi nǹkan míì, aṣọ kan àbẹ́ní ẹ̀kan, kán tó wá fi sínú sàárè fún ẹni yẹn, tí mo lè rí pé ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfẹ́ ẹ̀sìn ibẹ̀ náà dólé lórí. So wá jẹ́ sí pé ní ọ̀rọ̀ yẹn sì kò lójú méjì wá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ kì í ṣolódodo.
Ah, ẹ kí ni?
Ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹ máa gbọ́, ẹ fa bá èmi ò lè mi lè bá ń parọ́.
Ìdí wo?
Ẹ ṣe olódodo, ṣe rí olódodo èèyàn kì í ṣètúmọ̀ hadith ló máa fi gbà pé hadith yìí original náà àbọ̀ original kọ́. Tán bá ní hadith, kò sẹ́ni tó pé nínú ayé. Oye, now tí wọ́n bá ní kíní yà hadith ni, ẹ need láti kọ́kọ́ wò túmọ̀ ẹ̀ kẹ́ tó sọ pé ah, original ni àbọ̀ original kọ́. Ẹ̀yin fúnra yín sábàbùlù rú, ẹ fara balẹ̀, ṣéènì lẹ máa wò, ta ló gbà á wá, ẹ dẹ̀ máa wo grade ẹ̀. So now ẹ wo hadith bó ẹ kọ, ẹ yarí kanlẹ̀ pé kì í ṣe original, ẹ wá padà ká, ẹ wá rí i pé ó favour yín, bó tẹ̀ jẹ́ pé àìtí ìtúkẹ̀ favour yín ti yín lẹ́tù yẹn, ẹ wá padà wá lọ́rìjìnà ni. Ṣé ẹ wà honest bẹ́ẹ̀?
Ẹ dúró, ẹ máa gbọ́. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ correct yín lórí fún kankan. Ṣẹ́rí ìtẹ́ sọ pé bóyá wọn kì í tá máa fẹ́ wo hadith pé ìtumọ̀ kan náà wọ́n ń wò, a máa ìtumọ̀ wà nù tá máa fi ń mọ hadith. Number one nìkan tá máa fi ń mọ hadith, ìtumọ̀ wà ń bẹ̀ tá máa fi mọ̀ bóyá hadith yìí ó lálàáfíà àbí kò lálàáfíà. Ó wà. Aleykum salam. So ìtumọ̀ wà ń bẹ̀. Aleykum salam. Ṣó ti yé? So lẹ́yìn ìtumọ̀ yẹn kúrò làwọlá. So lẹ́yìn ìtumọ̀ yẹn.
So now ẹ jọ, kó tó di pé bàbá MS wọ́n continue ọ̀rọ̀ pẹ̀lú yín now nísìnyí báyìí, ìtumọ̀ lẹ fi wo hadith ẹni nìyẹn, yín ò tiẹ̀ wá nítumọ̀ kankan. Now ní tí mo àtàwọn fẹ́ fàyọ̀ sí ni pé hadith yìí fúnra ara yín ẹ ti dàgẹ́, kì í ṣe original, kì í ṣe gbá, kì í ṣàwo. Now ẹ tún wá padà sọ pé original ni. Tẹ́ ẹ bá jẹ́ olórí orílẹ̀-èdè, ahọ́n méjì lẹ máa ní. Now ànábì wa nìyí tó ní pé ẹ kọ nǹkan pa mi as a prophet, ṣé àti dáadáa àtàbúrú kọ́ ni wọ́n kọ́ ń pa rẹ̀? So which is ẹ ń sọ fún wa sí pé anything tán bá kọ nípa ànábì tí ò bá ti wà òkè, kódà kó jẹ́ ìyàwó ànábì tán jọ ń sùn tán jọ ń jí ló gbà wá, àdìsí yẹn kò dáa, àbí ní tẹ́ǹsán kọ́ nìyẹn? So ìyẹn ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti yé gbogbo ayé lákọ̀ọ́kọ́. So ẹ wá jẹ́ ká lọ sórí ẹlẹ́ẹ̀kejì. Ẹni tó bá jó ní ṣìnà, láìkí ẹ pé ẹni yẹn igbá ni àwo ni, pé ẹ ní bá ẹ ní gbà á láṣáájú, àbí bẹ́ẹ̀ kọ́ yẹ sọ?
Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ bẹ́ẹ̀.
So ó dàbí pé wọ́n sì fẹ́ gbé tẹ̀síìrì wa
So Mr. Abdulkabir, ìyẹn ti lọ lórí alákọ̀ọ́kọ́ yẹn. Nígbà tí mo bí yín pé kẹ́ ẹ sọ àwọn ìwà burúkú márùn-ún tí ò dáa tó yẹ pé tíyàn bá ṣe, ẹ máa kórìíra ẹ̀. Ẹ jẹ́ sọ pé olè, kéèyàn ṣe ṣìnà, kéèyàn pààyàn. So àkọ́kọ́ nítorí yẹn, ká má wulẹ̀ torí atótónu kí itọ́ kó tán lẹ́nu. Muhammadu ó jalè ńbẹ̀ yẹn, ó jí pátá pupa, wọ́n dẹ̀ sin pátá yẹn mọ́. So gbogbo àwọn àyà Kùránì, Muhammadu ló sọ gbogbo ẹ̀. Kò síbì kankan tí Allah tó ti sọ̀rọ̀. Allah ò kì í sọ̀rọ̀ ṣìgìdì, èrè lásán ni. So ẹ tún dárúkọ, ẹ sọ pé téèyàn bá ń ṣe ṣìnà nígbè nǹkan burúkú ni, ẹ lè tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀ láíláí. Big Joe, ṣẹjọ bá mi gbé àdìtì yẹn jáde, ibi tí Muhammadu ti lọ bá ẹrú ẹ̀sùn. Big Joe, ṣe wà ń bẹ̀? Ok.
Má gbàgbé ká Quran 33:50, bàbá mi, àbí ká kọ́ ká Quran 33:50 ni.
Mo yẹ kí ọkọ gbé tó ti bá ẹrú sùn yẹn.
Ok.
Náà ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń báyàn kan sọ̀rọ̀ ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ms ah.
Bẹ́ẹ̀ ti dé padà, kò sí problem.
Mo ti dé, mo ti dé, mo ti dé.
All right.
Mo ti dé padà.
Kò sí problem. Ẹ number two, ṣe mọ̀ pé number one ẹ sọ pé olè, number two, ẹlẹ́ni tó bá ń ṣe àgbèrè, tó ń báyàwó oníyàwó sùn. So Number two la fẹ́ máa ṣe ń sìn.
Ẹ o.
Ó yẹ ká ilé.
Ok.
Èmi fẹ́ jẹun báyìí, èmi fẹ́ jẹun alẹ́ làwọn wà báyìí, mọ táìmù tẹ́yìn wà
Mo mọ̀, ó yẹ ẹ sáré ka ẹyọ kan yìí kẹ́ tó lọ jẹun.
Èmi fẹ́ jẹun, ok, mo bọ̀. Anna Rasulullah sallallahu alaihi wasallam kanat lahu ummatun yatawwa falam tazal bihi Aishatu wa Hafsa hatta harramaha ala nafsi fa anzalallahu. Ok, kí lẹ fẹ́, ṣé ẹ fẹ́ kí n kà kí n tú àbí?
Ẹ tú, ẹ tú, àṣù ọ̀nà ẹ máa tú.
Very good. So hadisi yìí sọ fún wa pé ní látọ̀dọ̀ Anas, ó ní anna Rasulullah sallallahu alaihi wasallam, dájájọ́ Ànábì sallallahu kanat lahu ammatun, Ànábì ní ẹrúbìnrin, Ànábì ní ẹrúbìnrin yàtọ̀ wà tó máa ń bá lò, tó máa ń bá lò, tó máa ń bá ní fọ́ọ̀mù.
Ẹ sọ tó máa ń bá sùn, tó máa ń bá sùn.
Ẹ òun náà ni, òun náà ni, òun náà ni.
Ẹnì ṣó.
Òun náà ni nǹkan tí mo gbà lérò náà nìyẹn. Falam tazal bihi, Ànábì ó yẹ kó gbò lẹ́ni tó máa ń bá ẹni yìí lò pọ̀ o, títí Aisha àti Hafsa, oh, sorry. Tí Aisha àti Hafsa tó jẹ́ kí ànábì kó wá ata harama ala nafsi, tánàbì fi wá sí kíní o, ànábì wá ṣe kíní yẹn, ìmọ̀ bá ẹrú rẹ̀ sùn yẹn, ànábì ṣe léèwọ̀ fún rárá rẹ̀.
Ẹ kọ́ dúró ń bẹ̀ yẹn.
Ìgbà tó wá ṣe léèwọ̀ fún rárá rẹ̀, àyà Kùránì wá sọ.
Ó yẹ dúró. Ó yẹ dúró bẹ̀ yẹn. Ẹrú tí ànábì máa ń bá lò, tó máa ń bá ní fọ́ọ̀mù, tó máa ń bá sùn yẹn, ṣé ó ti fẹ́ ẹ tó fi ń bá sùn?
Kí ni?
Ṣé ó ṣàgbèrè ńbẹ̀ yẹn àbí kò ṣàgbèrè?
Nínú Islam títí wa.
Ó ṣàgbèrè àbí kò ṣàgbèrè?
Kò ṣàgbèrè. Ẹ máa gbọ́, nínú Islam kò ṣàgbèrè. Nínú Islam, ẹ rí i pé even gan ká má ti lo Islam nílẹ̀ Yorùbá tí gbogbo àjọ wà, Yorùbá máa ń sọ pé ẹni tó lẹ́rú
Ẹ filẹ̀ Yorùbá lẹ̀, ọ̀rọ̀ Islam là sọ báyìí ṣe filẹ̀.
Ló lọ kẹ́ tó lọ.
Níbẹ̀ yẹn sẹ́, ẹrú ẹrú tó ń bá sùn yẹn, ṣó ti fẹ́?
Àkọ́kọ́ ni pé ṣé ẹ mọ ẹrú yẹn?
Ṣé Muhammadu ti fẹ́? Ṣó ti fẹ́ kó tó máa bá sùn?
Ẹrú kẹrí, ẹrú ò nídìí pé mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, èmi ni mo ní mo lè bá sùn lẹ́nìtà tó bá wù mí.
Ó yẹ ẹ lọ Ẹ lọ jẹun, ẹ lọ jẹun báyìí.
Bó ṣe fún Islam nìyẹn.
Ẹ lọ jẹun. So ẹ̀yin èèyàn ti gbọ́ pé nínú Islam
Ṣé wọ́n mọ àǹkà? Ṣé wọ́n ṣáfà mọ ẹrú yẹn? Ṣé ẹ mọ ẹrú yẹn? Kí lórúkọ ẹrú yẹn? Àfà Abdulmalik, ṣé ẹ mọ ẹrú yẹn? Ah, àfà, ṣé ẹ mọ ẹrú? Ṣé ẹ mọ ẹrú yẹn? Ó mà ṣe o.
Àfáà lọ jẹun. Ẹ̀yin èèyàn rí báyẹn.
Ms.
Muhammadu jalè, Muhammadu bẹ̀rù sùn, ó ṣàgbèrè sáà Mr Buru.
Ms. Ànábì ms ọ ní àwọn ògbà yín lànàbì, èmi náà pé lànàbì, àyín táwọn gbà fún yẹn, èmi ò gbà fún, so èmi náà sọ pé ànábì ms bàbá.
Àfi sùúrù.
So kó bá a mọ̀ pé àwa kan náà gbà pé ànábì nìyí, nítorí táwọn náà pé yẹn, nǹkan tó sọ pé òun ò gbà nàmá bẹ̀ lórí yẹn. Ṣé rí ọ̀rọ̀ ẹrú tẹ sọ pé kínní tí irú àwa yìí bá ṣe àmà ló da, nítorí mo pera mi lánàbì kankan o, I'm just ordinary person. Ṣẹ́gẹ̀t ìyẹn ti yàtọ̀ lẹ́ni tó pèrè ní òjíṣẹ́ Ọlọ́run tó wá kẹrú mọ́lẹ̀ tó ń bá sùn lọ. That's just by the way. Number two ni pé wọ́n ló máa yẹn jí pátá pupa. Ṣẹ́gẹ̀t wọ́n ní kò jí. Nǹkan tẹ́ ẹ̀ bá bì lọ́wọ́ ẹ̀ ni pé ǹjẹ́ ó jalè rí àbí ò jalè rí? Torí Yorùbá ní ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrọ́ borí, aṣọ olè ló dàbọ̀rà. Ṣé ó jalè rí àbí ò jalè rí? Nítorí ẹ̀ náà ṣe fi lọ́ ọ́, nítorí wọ́n mọ̀ pé ìwà ẹ̀ ni náà ṣe fi lọ. Ṣé kò jalè rí ni? Ó jalè rí náà. Wọ́n dẹ̀ máa yí ìwọ tẹ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ sí á ní àdìsí kan dọ̀yìf. Kí náà pè ládìs ẹ́? Ṣe bí authentic sahih, authentic kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ni, authentic ló ń jẹ́ bẹ́ẹ̀ kó wà authentic. Nínú authentic ẹ̀ tún mú fake jáde pé dọ̀yìf. So fake nínú original, fake ń jáde láti inú original. So èyí tó bá pè yín náà, èyí tó bá pè wọn, òun làwọn máa ń mú pé ó da. Èyí tó bá pè wọn á sọ di dọ̀yìf.
Ẹ ti get ẹ.
Látọ̀dọ̀ ara wọn. But nínú àdìsí yẹn náà ti tẹ́ bá lọ sínú Kùránì, tẹ́ kò sí bọ́ ṣe ń ṣàlùwàlá ń bẹ̀. Inú àdìsí yẹn náà lè ti máa lùwàlá, bọ́ ṣe ń ṣàlùwàlá o, kàn ṣe gbogbo ẹ̀ o. But ẹ máa mú section kan, èyí tí ó bá dùn mọ́ yín, ẹ máa agree pẹ̀lú yẹn.
Ṣe rí bàbá wa Búrú.
Who are they? Ta làwọn tó máa ṣe kínní?
Bàbá Búrú. Bàbá Búrú.
Ẹ sá.
Bọ́rọ̀ yín yẹn ṣe ń gùn yẹn, ẹ kàn máa jẹ́ kí tension pa àfa tó dúró yẹn.
Ẹ jẹ́ kí wọ́n dá àfa ẹ jẹ́ kí wọ́n dá
Àánú mi ṣàfà yìí. Àánú mi ṣàfà tó dúró yẹn ni.
Cleric mi wà ń bẹ̀.
Ẹ̀yin jẹ́ ànábì, ẹ lè gbóhùn sókè, ẹ kalẹ̀ gbogbo lé.
So ẹ ṣé gan, Mr Buru, ẹ ṣé gan.
Alpha olówó Èkó.
Olówó Èkó dà bẹ́yìn lẹ́ni ìfẹ́ bá sọ̀rọ̀, olówó Èkó.
Ms Alpha, báwo ni ṣe wà?
Àwà pa ọ.
Ní ìtún èwo ni ms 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 ẹ mú tẹjọ.
Ẹ káàbọ̀.
Èwo ni ms ṣó wà pa? Ṣé ẹ̀yin ni ẹ̀gbọ́n ms ní àbí ìyá ms tẹ fi ń bá ms sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé ó ń lo owó fún yín?
Ẹ dẹ̀ respect.
Ṣé wọ́n Ẹ̀mí respect kán mọ́ yọ kán mọ́ respect mi náà, ìwọ ní ìjà báyìí sí ìwọ ní ìjà báyìí sí.
Irọ́. À ṣe bẹ́ẹ̀ iná tẹ́ bá kí n sọmọ À kì í ṣe bẹ́ẹ̀ ń bí báyìí. Ìwọ̀ntúnwọ̀n lára ń fẹ́. Àwọn ọmọ kóòtù òjìrè tí wọ́n kọ́ tó dẹ̀ gbẹ́kọ̀ọ́ ọmọlúàbí ni wá ń bí báyìí. Àmọ̀ ẹ́rí, àmọ̀ ẹ́rí ojú ọmọ pamari wọn ẹ la máa lò fún ẹ. Bàbá wa ní ẹ là lórí, so respect wà, ó wà very important níbí.
Ẹ jọ, nǹkan tá a gbé dání, àwọn àáfàá, ẹ jẹ́ kọ́kàn sọ̀rọ̀ àwọn látọ̀dọ̀ ẹ kàn fún wọn ní ẹ má kàn waste time.
No, bàbá ẹ ms ó máa olówó èkó máa mọ̀ ṣe kí nìyẹn.
Ẹ jọ mà, àwọn àpọ̀ látọ̀dọ̀ wọn.
Ìwọlé tèmi wọlé, èmi wọlé ní wọlé ọ̀rẹ́ sọ̀rẹ́ ni o. Èmi ò mọ nǹkan tí ìyá yìí ń sọ báyìí torí Ọlọ́run.
So Mr. Cleric, ẹ má worry, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
So nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé mo fẹ́ ká fojú kan ojú sùnùkùn kan wo ọ̀rọ̀ yìí. Bí mo realize one or two nígbà tí mo ti ń wo àwọn fídíò yìí, and I've make up my mind about one or two things, but very soon I will work on it. So nǹkan tèmi kàn fẹ́ mú wá as an idea ń sìn báyìí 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 ni pé mo fojú wo tó bá máa rọrùn, tẹ́ bá máa jẹ́ kó rọrùn. That's why I mention Olówó Èkó and MS Baba. Nínú Islam, àwọn kan máa ń jáde tó máa ń ṣe dáwà káàkiri mọ́sálásí sí mọ́sálásí káàkiri àdúgbò. Nínú ẹ̀sìn Christianity, àwọn kan wà tó máa ń ṣe ìjíhìnrere káàkiri. And I want to bring an idea pé irú eléyìí tẹ́ ń ṣe yìí, can we just start reality one, ká máa jáde lójúlé sójúlé pé ẹ fi Islam lẹ̀ o, ẹ fi Christianity lẹ̀ o?
Ah, ẹdú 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 bàbá àfáà mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
And kí la máa máa polówó fún wọn tó máa ṣe?
Ah, ká máa polówó lójúlé sójúlé, sẹ́ni tó bá dẹ̀ lọ yẹn máa dé.
Ó máa dé, ah, ó máa dé náà síbẹ̀, máa guide wa. Ìlú tèmi wà yìí, I will be the leader.
Ẹ ní sùúrù bàbá mi. Ẹ ní sùúrù, àníkẹ́, ẹ ní sùúrù. Onílé sójúlé, ẹ fẹ̀sìn ilẹ̀ o, ẹ má ṣe Islam mọ́ o. Ẹdùn náà, kí ló dé? Ṣé tán bá wá sílé tí yín tẹ̀ nǹkan mọ́ kéwú lọ́wọ́ oye tí àwọn sọ fún yín pé ẹjọ́ ẹ fi Islam lẹ̀ o lójú àwọn ọmọ kéwú, ṣẹ́ níbẹ̀ nìyẹn jà?
Ẹ mọ̀ No now, ṣé ẹ ti wá rí báyìí nísìnyí pé nǹkan tẹ́yìn náà ń ṣe, tẹ́ ń ṣe online, ṣe rí pé kò mọ ọpọlọ dání? Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá jáde síta, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa lẹ̀yìn wọ́n máa lẹ̀yìn ló
Àbí ká lọ́ládé ẹyin
Mo ti rí comment ẹni tí mo ti rí
wo bí
Tẹ́ ẹ bá jáde
comment ẹ̀, mo ti rí àwọn comment ẹ̀ tẹ́lẹ̀.
farabalẹ̀ ṣàfarabalẹ̀.
Tẹ́ ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ farabalẹ̀ gbọ́ mi, ẹ farabalẹ̀ gbọ́ mi, ẹ farabalẹ̀.
Àní ó farabalẹ̀ wèrè. Farabalẹ̀ jọ.
Farabalẹ̀, má pariwo mọ́ mi, dákun.
Ọ̀tọ̀ ní ẹlẹ́kọ̀ọ́, ẹ bá mi mú tu ọmọ wèrè ẹ bá mú tu ẹ.
Ọ̀gbẹ́ni, má pariwo mọ́ mi. Ìwọ tán bá bí wọ̀ dáa.
Ọ̀tọ̀ ní máa farabalẹ̀, ọ̀tọ̀ ní ẹlẹ́kọ̀ọ́.
MS MS lèmi fẹ́ bá sọ̀rọ̀ àtolówó Èkó tán bá bí yín dáa, ẹ bọ́.
Àwọn bàbá farabalẹ̀. Àwọn bàbá wa lẹ́kọ̀ọ́ ni wọ́n fi láǹfààní àti máa lọ sójúlé sójúlé lọ́dọ̀ wọn tí wọn ò sì ní wọn lára.
Má mute mi o. Ó dẹ̀
Wo bí, wo bí, wo bí, wo bí, ọmọ ọ̀ràn kíran ni ẹ. Mo ti lọ wo DP ẹ, ó yé báyìí, ẹ sọ kalẹ̀, irú eléyìí kọ́ là ń àwọn eléyìí ò níran.
Má sọ mi, má sọ mi, Má sọ mi kalẹ̀.
Wo bí, wo bí, wo bí lọ.
Àlá ẹ mọ jáde, ẹ máa jáde lójúlé sójúlé, wọ́n bàbá nílẹ̀ yín ló kó
Farabalẹ̀ òdìdí. Àní o farabalẹ̀ dídìrín.
Mr. Cleric, Mr.
Wọ́n máa lẹ̀
Cleric, Mr. Cleric,
Wọ́n máa lẹ̀ yín lókò pa.
Cleric.
Olówó Èkó àti MS sọ MS MS.
Olórí bú. Aláìníran.
Cleric, tí ẹ farabalẹ̀ kí á sọ̀rọ̀ but hold on, hold on, Hold on, hold on, mi mọ reason tẹ́yìn ipò yìí fi máa ń ṣe báyìí.
Irọ́ ní sùn MS MS ní sùn.
Ẹ bá tiẹ̀ dé àwùjọ kan, tá a bá tiẹ̀ gbàtọ́ bá pèèyàn ní onífun radarada, ṣé bóyá kó tiẹ̀ máa pa fún ẹ mọ́? Tẹ́ bá dáwùjọ kan, tẹ́ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, tẹ́ fẹ́ ẹ máa bá wa sọ̀rọ̀ ní tùbínùbí. Now ẹ̀ ń jẹ́ kó yé wa pé Islam yìí, ẹ̀sìn òfò tá a pè é, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ṣé bẹ́ẹ̀ náà ní pé gbogbo àwọn tó wá ń ṣe Islam, kò wá séèyàn gidi kan láàrin wọn tó lè ronú ni? Ẹ jẹ́ ká ronú náà. Ẹ̀kọ̀ọ̀kan inú ẹ̀ tiẹ̀ máa try kẹ́ máa ronú, kẹ́ tiẹ̀ máa wò ó pé kíní ìṣòro right lóòótọ́.
Ẹ mọ̀ MS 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 MS.
Hold on, cleric, hold on. Hold on, hold on. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa rò ó, ẹ jẹ́ ká máa bira wa léèrè. Wọ́n bí yín sínú ẹ̀sìn yóò túmọ̀ sí pé ká má lè lo sense wa náà. Ọlọ́run tó dá wa ò kì í ṣàbòsí. Ọlọ́run tó dá wa ò kórìíra wa. Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ̀yin náà ẹ wò ó sìn, ìwọ gan ẹni gan jẹ́ kó yé wa pé tá a bá lọ, tá a bá jáde, gẹ́gẹ́ bí ètò láyé ṣe sọ wípé àwọn ènìyàn wọn ò ní wọlé. Ẹ̀yin náà ẹ wò, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn tó ń ṣe ìsìláàmù yẹn, àwọn apààyàn ló ń ṣe ìsìláàmù yẹn. Àwọn tó ń ṣe ìsìláàmù yẹn, wọn ò lè gba nǹkan mọ́ra. Nǹkan táwọn lè ṣe fáwọn èèyàn, àwọn ò lè gbà á. Wọ́n dẹ̀ sọ pé do unto wọ́n, hold on, wọ́n ní do unto others what you want them to do unto you. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn ṣe fún yín, ẹ̀yin ní kẹ́ ẹ máa ṣe fáwọn èèyàn.
Ilé ayé yìí ò le. Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ ro ẹ̀sìn yìí. Allah tó ń instruct yín kẹ́ ẹ máa ṣe jàgídíjàgan yìí, ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, Allah ló pa wọ́n. Ẹ̀yin kọ́ lẹ jùkò nígbà tẹ jùkò, Allah ló jùkò. Ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé Allah yìí olórí burúkú ni. Ẹ kàn jókòó kẹ́ ẹ ronú, ẹ ronú náà. Unless tó bá mi mọ̀, mi ti wo DPN, mi ti wo profile ẹ, bóyá ní bóyá kò wà níṣẹ́.
Fúlàní ni, Fúlàní ni, kò ń ṣe Yorùbá.
So Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Fúlàní ni.
So ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá pẹ̀lú wa, àwọn Fúlàní yìí wọ́n pọ̀ tí wọ́n ń jẹ́ orúkọ Yorùbá láti mislead wa. Islam ò kí ń ṣe fún wa, wọn ò rán Muhammadu sí wa. Islam, Allah kò kí ń ṣe Ọlọ́run. Olúwa lè kábà ní Allah. Wọ́n gbé wá láti wá fi gbalẹ̀ wa ni. Nǹkan tó ń ṣe fáwọn Haúsá lọ́n fẹ́ ṣe fún wa. Tẹ́ ẹ bá wo Ọ̀yọ́, wọ́n ti pọ̀ gan lọ́yọ̀ọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ jára Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Ìbàdàn, tẹ́ ẹ wà káàkiri Ọ̀yọ́ State, ẹ tètè máa play àwọn fídíò sí wa yìí pẹ̀lú speaker káàkiri everywhere. Bóyá parks ni o, bóyá ẹ ń lọ, ẹ máa play ẹ. Ọjà lẹ́wà ni, ẹ máa play ẹ. Gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá wa tó jẹ́ ọmọ Yorùbá, ògidì ọmọ Yorùbá, wọ́n gbọ́dọ̀ kúrò nínú Islam, kókó àwọn Fúlàní, ká mọ àwọn ọ̀tá wa fúnra wa. A ní láti máa tètè máa bring down gbogbo àwọn mọ́ṣáláṣí tó wà ládùúgbò wa, torí inú mọ́ṣáláṣí yẹn náà máa kó èròjà ogun sí. Wọ́n máa kó ìbọn, àáké, àdá, ìgò, òkúta, wọ́n máa kó sínú mọ́ṣáláṣí. Ẹ̀yin ò ní mọ̀. Wọ́n á ti kírun, wọ́n á ti sọ pé aago báyìí la fẹ́ jáde, la fẹ́ lọ ṣe. Wọ́n á dẹ̀ máa pa àwọn tí ó bá kí ń ṣe ọmọ Yorùbá. Àwọn Fúlàní ti pọ̀ yẹn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Wọ́n fẹ́ gbalẹ̀ ní. Mo rí tán ní ọ̀kan jáde fún governor ní Ọ̀yọ́ State, ó ń jẹ́ Buhari kinní kan. Scope tán fẹ́ lò nìyẹn.
Ms, Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀ báyìí? Ṣé wàá jẹ́
Tí bá ti délẹ̀, scope tán fẹ́ lò nìyẹn. Èèyàn ọmọ Yorùbá, Islam is a political movement. Wọ́n gbé wá fún conquest ni. Muhammadu tó dá Islam lẹ̀, ó dálẹ̀ fún conquest ni. Jihad tí Muhammadu bẹ̀rẹ̀, invasion ni pé ó lọ ń wọ ìlú onílùú. Ìjìrá tí Muhammadu ṣe, ìjìrá yẹn, invasion ló ń pè. You invade their countries, convert them forcefully. Invasion ní ìjìrá. Ẹ̀yin èèyàn, ẹ jí. Islam yẹn, wọ́n gbé wá fún wa pẹ̀lẹ́tàn ni. Àwọn bàbá wa gbà, wọ́n deceive wọn ni. Ẹni yìí ni ó wá síbí tó bá tiẹ̀ bá wa sọ̀rọ̀, wọ́n ti rí wípé Islam ti cast, everything ti cast. Wọ́n ti rí pé kò sí bó ṣe fẹ́ ṣe é. The only way ni pé if you can give, the only way that if you stop kìíní, if you can convince us, give us, debunk everything we have said. But tẹ́ ẹ̀ bá ti lè ṣe yẹn, onílé máa gbọ́, àlejò máa gbọ́. Everybody nílẹ̀ Yorùbá gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn olórí burúkú ni. Àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni, kò kan àwa ọmọ Yorùbá. Tó bá wá jẹ́ ọmọ Fúlàní, ẹ gba ìlú yín lọ. Ilẹ̀ Yorùbá kò kí ń ṣe ilẹ̀ Fúlàní.